Màá ṣe.
Orí mi kò sọ̀rẹ́, ire lójú owó rí. Ayé mi kò dire, ire ni mo yàn. Orí mi kò sọ̀rẹ́, ire lójú owó rí. Ayé mi kò dire, ire ni mo yàn. Jíjí tí mo jí lówùrọ̀.
Mo bẹ́lẹ́dàá mi sọ̀rọ̀.
Pé máa rí bá ti ṣe máa rọ́nà gbégbá.
Tọrọ rí owó lórí mi.
Àgbè gbèrè wá. Àgbè gbèrè wá lémi o. Àlùkò gbèrè wá, gbèrè pàdé, gbèrè wá. Àgbè gbèrè wá lémi o. Àlùkò gbèrè wá, gbèrè pàdé mi o.
Ire lójú owó rí.
Owó àpèkánukò. Owó onísọ̀bòjì. Mo ní owó àpèkánukò. Owó onísọ̀bòjì. Wá fi lé mi ṣe bùgbé. Wá fọ̀dẹ̀dẹ̀ mi ṣe bùgbé.
Orí mi kò sọ̀rẹ́, ire lójú owó rí. Ayé mi kò dire.
Get down there! Get down! Get up! Where's the money? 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 Where is it?
No sleeping, no sleeping.
Where's the money?
Bẹ́ẹ̀ni, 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 ó wà ní mọ́tò. Bẹ́ẹ̀, ó wà lẹ́yìn. Owó olówó. Ẹ gbà mí o. Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi o. Ẹ gbà mí o. Owó olówó, ẹ ṣàánú mi o. ₦50 million, owó mọ́tò ní mọ́tò ní o.
Hello? Sorry, how far, when I dey? Something dey happen for my area now, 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 now. So ń gbọ́ mi. Some guys carry car come, wọ́n á rob mọ́tò kan. Ẹ obìnrin méjì ni mo rí pẹ̀lú ọkùnrin méjì ṣàyẹn tó wa mọ́tò náà ọkùnrin ni. Ẹ wọ́n rob mọ́tò kan, wọ́n ti gba nǹkan ẹni ẹ ṣáà wà ń bẹ̀ ṣàbọ̀ mọ́tò plate number mọ́tò yẹn ẹ bá mi kọ sílẹ̀, Lagos plate number ni. Okay, as I quote, JJJ 868 FD. Mo ń bọ̀ lọ́fíìsì. Yes, JJJ 868 FD. I dey come office now. Okay, I dey come, not today, I dey come.
Ṣìgò, kí ló ń ṣẹlẹ̀? Ṣáà lè ní lọ mọ́. Ó bẹ̀rẹ̀, ó bẹ̀rẹ̀. Wàá rí tóbi kan máa ṣe nígbà lọ ní ìsìn ọmọ tó máa pàdé síbẹ̀.
Ó ti pọ̀jù fún ẹ, obìnrin sá ni.
Ok, no problem.
Ẹ jẹ́ lọ.
Ó ti yẹ gbogbo ayé lè ní, ó ti yẹ. Baby, come in. That's my baby.
Ayé bẹ́ẹ̀ bá dágbọ́n ẹ mọ́ ta mí. Ayé bẹ́ẹ̀ bá dòdò ẹ má mọ̀ gbé mi lọ. Ayé pógún, ayé pọ̀gbọ̀n, ayé pẹ́gbẹ̀fà. Ayé gbégbá bẹ́ẹ̀ bá dágbọ́n ẹ mọ́ ta mí. Bẹ́ẹ̀ bá dòdò ẹ má mọ̀ gbé mi lọ. Ó ní ayé bẹ́ẹ̀ bá dágbọ́n ẹ mọ́ ta mí o. Òye. Àlàyé bẹ́ẹ̀ bá dòdò ẹ má mọ̀ gbé mi lọ. Ayé pógún, ayé pọ̀gbọ̀n, ayé pégbà. Mo ráyè mo sáfáyé, mo ráyè mo sáfáyé o.
Má gba Lassa fever láàyè.
Ìdọ̀tí ló fà á. Èkúté ilé ló fà á. Gbé bọ́ọ̀dì ẹ jọ̀ọ́. Gbé bọ́ọ̀dì ẹ. Má gba Lassa fever láàyè. Ìdọ̀tí ló fà á. Àwọn pàdé mi.
Wẹ́rẹ́ wọ́n nù.
Gbé bọ́ọ̀dì ẹ. Má gba Lassa fever láàyè. Ìdọ̀tí ló fà á.
Gbé bọ́ọ̀dì ẹ.
Gbé bọ́ọ̀dì ẹ. Pàdé mi, àfàlà. Àwọn ọ̀gá.
Ọmọ rìn. Kọ́ àwọn ṣẹ̀ lọ tán sí. Ọmọ rìn. Ọmọ rìn.
No, no, má bá mi ṣeré, má bá mi pàwádà.
Àwàdà kí ni? Àwàdà kọ́, kẹ́ríkẹ́rí ni. Mo fẹ́ ṣàwàdà bẹ́ẹ̀ lánàá.
Ok, ìgbà náà máa dé.
Wo, wọ́n lè lo oṣù kan, wọ́n lè lo ọ̀sẹ̀ kan, wọ́n sì lè dé lóru.
Olúwa mi, mo dẹ̀ ti lọ gba àwọn oúnjẹ sílẹ̀ o. Kí ni màá ṣe báyìí?
Gbé bọ́dí ẹ̀, ọ̀gá bẹ̀ mí iṣẹ́ kan ní wọ́n bá parí wo. Mo ń lọ, àwọn òrèlé.
Ah, Ọlọ́run máa ṣàánú mi. Gbogbo wàhálà yìí má jẹ́ kó já sásán. Ẹ́ ó dẹ̀ kò sí wàhálà, màá gbé bọ́ọ̀dì mi náà ni. Gbé bọ́ọ̀dì ẹ̀! Gbé bọ́ọ̀dì ẹ̀! Má gba Lassa fever láàyè, ìdọ̀tí ló fà á.
Mo ń lọ síbi iṣẹ́.
Ọkọ mi ti ń lọ. Lágbára Ọlọ́run, ìbójú rẹ Ọlọ́run pàdé. Òní máa da, alọ́ máa dàbọ̀ máa sùn. Ẹ má pè é o. Ẹ dẹ̀ má gbàgbé owó ìyá Bílíkì tá jẹ o. Torí wíwọ́n àyẹ̀ mọ̀ pé kò ní èpò lójú ṣe ló ń fún òun lẹ̀ pátápátá pátápátá fún mi. Ẹ̀yìn ìgbà yẹn náà mọ̀ pé ẹ àná mọ́là gbogbo owó ẹyin àtowó búrẹ́dì àgbà lọ́wọ́ ẹ bó ṣe wá fún àṣẹ sí ń bí. Ẹ̀yin náà túmọ̀ ìyá akíní náà àtúnjẹ lówó òróró àtowó epo. Gbogbo ẹ bá mi fi sọ́kàn, ẹ má yẹ kó tó máa fi wá ṣẹ̀ sí i gangan.
Ìyá dá mi, kí ló dé? Ẹ́ ó mú ti ya Bílíkì wá, ó mú ti málà wá, ó mú ti gbá wá, ó mú tàwo wá. Mú sùúrù náà, sọ fún mi kọ́ mú sùúrù fún mi torí mo tètè lọ síbi iṣẹ́ ńsìn. Àwọn kọ́sítọ́mà dáadáa mi, mo fẹ́ lọ bá wọn. Tí mo bá ti rí wọn lénìí, mo fún ẹ ní ìdánilójú pé títí ìrọ̀lẹ́ owó máa tẹ̀ ẹ́ lọ́wọ́ wá fún wọn, á yanjú ẹ̀ kúrò.
Èmi mọ̀ pé owó ní dòrò lòṣì bẹ́ẹ̀ ṣe ń lọ yìí, ẹ máa bójú rere Ọlọ́run pàdé. Lágbára Ọlọ́run, mo ti fi ṣàdúrà.
Daddy, èmi náà fẹ́ lọ school next week o.
School bíi ti bó.
Ó tiẹ̀ dá bẹ́ẹ̀, ó dá bẹ́ẹ̀, ó dá tí mo bá yín lé. Ẹ ó fún mi láàárọ̀ ìfẹ́ máa wá fún mi lọ́wọ́ mi láàárọ̀ yìí. Lóye tí mi ò tí ì rí yín, kí ló ṣẹlẹ̀? Ẹ jẹ́ torí Ọlọ́run mi ò pè yín sọ̀rọ̀. Ẹ má pẹ́, ẹ fún mi lọ́wọ́ mi ni o, ẹ fún mi lọ́wọ́ mi ni kí sùúrù olórí burúkú wo ni kí n rí, sùúrù yìí wo ni kí n rí, tí mo bá gba ìwọ ni fẹ́ tí yẹn gbọ́rọ̀ mọ́, kí ni á wèrè wo. Èkó òbọ̀ aládùn ṣe, ẹ fún mi lọ́wọ́ mi jàre, ẹ wọ́n bẹ́ẹ̀ lóbi oṣù o, wọn ò ní bẹ́ẹ̀ lóbi oṣù, ẹ ti bá fòkùn lẹ́kúlẹ̀ fún mi, ẹ dẹ́kúlẹ̀ yìí ni mo bá sọ̀rọ̀ ìyá mi lò. Ìyá mi
Lórí èlò lájẹ yìí, èlò lájẹ yìí.
Lórí kí ló dé, kí ló dé? Ọlọ́run ẹ̀jẹ̀ kó dáa fún yá. Wọ́n máa jẹ́ ọ̀rẹ́ ọ̀nà fún ọ̀rọ̀ fún mi lọ́wọ́ lọ́wọ́ wọ́n sọ fún mi dàgbà bó ṣe dà èkó lè bàlágbà kó ṣe.
Ẹ ní sùúrù àti èló lọ́jẹ̀ yín.
1,000 1,000 ni, 1,000 ni, kò ń ṣe owó tó pọ̀, 1,000 ni.
Mo jẹ́ ti lérò pé tẹ́gbẹ́ bá ti kiri dé máa fún yín lówó yín rọlẹ̀. Bó bẹ́ẹ̀ ṣe wá jókòó mi sí owó níta gbangba yóò dáa. Ẹ ti ẹ̀ wò pé gbogbo àwọn àdúgbò.
1,000.
Bẹ́ẹ̀ ni gàrí ẹ̀.
So torí ₦1,000 lè ṣe aṣọ mọ́ bàbá yìí lọ́rùn.
Orí ẹ̀ ni o.
Ẹni tó tó bí yín lọ́mọ.
Bàbá mi àti àmì wọn kì í jẹ gbèsè. Wà láì kò sóní gbèsè ràn wá. Ẹ fún mi lówó mi.
Ẹ ní sùúrù, mọ́mí ẹ
Ìyá Bílíkì, ìgbà ló dàbọ̀ náà tó wò. Ọlọ́ tó wò kì í ṣàjàkàjẹ́.
Ẹgbẹ́nu sọ̀hún.
Ó lè ṣe máa dà fún wa.
Ọlọ́run jẹ́ kó dáa fún yín, Ọlọ́run á pèsè fún yín o.
Máa jẹ́ máa ké bọ̀.
Jọ ṣé ẹ̀sùn jẹ́ wà ní. Ẹ ṣe kẹ́ ẹ sí mọ́mí.
Daddy, wọ́n ti bá wa sùn. Mọ́mí ò ti tó, ti tó, ti tó.
Mo dẹ̀ nígbà mo ń jáde lówùúrọ̀ yìí kí n máa padà lágbàkó. Ó rà àgbákò.
Ìgbìyànjú náà la ṣe máa ṣe. Mo mọ̀ pé Ọlọ́run á gbàdúrà ọjọ́ kan. Ọlọ́run lọ́dọ̀ solution sí mo sì kò ní fi mí sí. Ọkọ mi, àmọ̀kọ́ tó lọ fi ṣe jẹ́ ká wọnú.
Ilẹ́ o, ọkùnrin ọ̀ọ́nì múrin ìrìn kan tó mọ̀ ní.
Àṣẹ bàbá. Ṣẹ́rí ọ̀rẹ́ mi kan ló júwe bíi fún mi. Ó sì ní tí n bá dé bí báyìí wípé ọ̀rọ̀ mi ò di ayọ̀.
Ó ti dayọ̀.
Bàbá, ẹ má jẹ́ ń tàn yín. Ṣẹ́rí àti jẹ́ àti mo ní ọ̀tá mi lára. Kí n yáwó níbí, kí n yáwó níbẹ̀ yẹn. Lójoojúmọ́, ìdààmú lọ́pọ̀lọpọ̀ gbogbo gbà. Ọ̀rọ̀ yìí ló mú kí n tọ̀ yín wá. Mo fẹ́ kẹ́ ẹ ràn mí lọ́wọ́. Mo fẹ́ kẹ́ ẹ jẹ́ kémi náà rí bá ti ṣe kí n rọ́nà gbégbà.
Mo fẹ́ di olówó, bàbá.
Kí ló kọ rẹ?
Orí owó ló ń pè mí, orí owó. Àmọ́ orí owó tó ń pè mí kò jẹ́ fún mi.
Ifá ńlá mo rí wájú orí rẹ yìí. Ah, sùúrù bàbá wà, bàbá tó ṣe sùúrù ohun gbogbo ló ní. Ah, orí owó tá ń pè ọ́ bẹ́ẹ̀ lọ ṣe yàn látòdì ọ̀run wá. Ah, sùúrù kínkín báyìí lọ́kù. Kódà ẹ̀yìn lè ka ọdún tó fi wọnú ọlá rẹ̀. Ó gbé ìwẹ̀yìn wo bóyá jáde ó tiẹ̀ pakún. Kí ní ń bẹ lẹ́yìn rẹ òbí òṣòwò sọmọ adíáfádìgún tí ó tan náà rẹ túnde òrìṣà ṣe Adigun tán sílé o, Adigun tán sọ́nà. Wọn mọ̀ pé náà rẹ ládìgún tán. Ó ní mi ò kánjú, ojú wo kán mi, ẹni ojú bá ń kọ́ ọmọ bá tiẹ̀ lọ. Adíáfẹ́rọ̀ pẹ̀sẹ̀pẹ̀sẹ̀ tí ó gbégbé níyàwó, ẹ̀rọ pẹ̀sẹ̀pẹ̀sẹ̀ dúró kó mú gbìn sáyà. Ọ sì sùúrù ni, ọ débi ọ̀la rẹ, ọ̀la rẹ ní bẹ lọ́ọ̀kan yìí, kínkín báyìí ló kù.
Mi ò lè ṣe sùúrù mọ́. Sùúrù mi ti bó o. Kì í ṣe sùúrù, kì í ṣe sùúrù, kì í ṣe sùúrù. Ní ọ̀pọ̀lọpọ̀ ọgbà ní àtijọ́ àti mú ní mi lára. Ah, bàbá ṣẹ́rí, ẹ jẹ́ ká gbé yẹn tì. Mo fẹ́ di olówó kíákíá kíákíá.
Mo fẹ́ sẹ́sùn ajé.
Bẹ́ẹ̀ ni bàbá.
Mo fẹ́ sògùn owó.
Bẹ́ẹ̀ ni bàbá, ẹ ràn mí lọ́wọ́ bàbá, ẹ dákun, ẹ ràn mí lọ́wọ́.
Tó bá ṣe pé lóòótọ́ ló fẹ́ sògùn owó, gbogbo ara ń gbọ́ kókó fi ṣajé, ọ ní owó ọ̀hún tẹ́rù ọ bà ọ́.
Ẹ ṣeun.
Àwọn nǹkan kan wà tí ń kà fún ọ tó lọ ṣètò tó kó wá.
Lóòótọ́.
Ọ lọ wá àwọn ìkì.
Àwọn ìkì.
Òbú tútù.
Òbú tútù.
Ìbòjú ìgbín.
Ìbòjú ìgbín.
Àti àwọn nǹkan míì, nǹkan míì tá a wà tó ò lè rí, ọkàn lè ṣètò owó tá a fi wá ni.
Ó dà bàbá, gbogbo nǹkan tẹ́ kálẹ̀ yìí kò sí ìyọnu.
Agbára rẹ ka.
Máa lọ struggle nísìnyí láti make sure pé owó yẹn kó tẹ̀ mí lọ́wọ́.
Ó ti tán.
Gbogbo àwọn nǹkan tẹ́ kà sílẹ̀ yìí ni màá mú wá fún yín bàbá, ẹ ràn mí lọ́wọ́.
Ó ti lówó.
Máa lọ struggle.
Ó ti lówó.
Iṣẹ́ tí mò ń ṣe yẹn, màá tẹ pamọ́ṣẹ́ yẹn.
Orí owó.
Màá lọ hustle níwòyí ọ̀la. Màá kàn sí
Orí mi kò sọ̀rẹ́, ire lójú owó rí, ayé mi kò dire, ire ni mo yàn.
Yakare. Bàbá kápútà, sanu sanu yóò wá.
Tẹ́lẹ̀tẹ́lẹ̀ ọ̀rọ̀ ẹ̀gbọ́n ti sún èmi náà nílé. Ẹ wo, ọ̀rọ̀ ẹ ti sún mi, eléyìí yẹ kó máa bá wa, irú àwa kó máa bá wa gbé. Ọ̀rọ̀ ẹ ti sún mi, ó ti sún mi, ẹ jẹ́ kó máa lọ kó kúrò nílé.
Obi òun sọ̀rọ̀ àbòkí ẹ̀jẹ̀ wo lé àbí ó yẹ kó fi kẹlẹ̀ kẹlẹ̀bẹ̀ yẹn, ó yẹ kó fi wẹ dédé yín ni wọ́n àtọkọ ẹ̀ tó ẹ̀ pera yín lórí owó yẹn, ó yẹ kó fi kẹlẹ̀ kó fi wẹ yín ni. Ẹ̀jẹ̀ wo lé ọdún mélòó lọ ló jẹ́ owó lé owó ló jẹ́ mi.
Bí n kò bá ṣì rárá sẹ́yìn láwọn tó ìyàwó orí owó ilé ọdún kan gbáko lọ jẹ́nu lé yìí, wọ́n ti wá sọ bí di refugee camp, wọ́n jẹ́ owó lé wọn ọ̀dẹ̀fẹ̀ sanwó lé mí ìmọ̀rù tiwọn.
Yẹ kò sí ọkọ ẹ̀ lé náà lé.
Wọ́n máa wà lé wọn ní jáde gbèsè lọ́jọ́ lójẹ́ kọ́ jáde lọ. Bàbá orí owó ní gbèsè ẹ bọ́ta, bàbá orí owó, bàbá orí owó ẹ bọ́ta ń bí, ẹ bọ́ta ń bí, gbèsè yìí ti pọ̀ jù, ẹ máa bọ̀ káwá ṣàkáǹtì fún wa, gbèsè yìí pọ̀. Ẹ má sọ pé kí n ní sùúrù jàre.
Ó sì bá yẹn múlẹ̀ báyìí, n kò rírú ẹ̀ yìí. Jáde má bọ̀ má bọ̀.
Nínú ilé onílé kéèyàn jẹ gbèsè ọdún kan, kí ló dé? Ẹ fẹ́ bá yé, ẹ fẹ́ bá yé bàbá lálọ́ọ̀dù jẹ́
Kò yé mi sí. Ẹ orí òun ọjọ́ wọn pè lórí owó ẹ owó ilé mi dà, torí n kò bá yíyàwó ẹ lọ́rọ̀ rárá. Owó ilé mi dà.
Bọ́n ṣe máa máa gapá òṣì ni ẹ̀bí ẹni pọ́n nílé lẹ́kí.
Kò yé mi o, nǹkan ṣe rí gbẹ̀dẹ̀mú gbẹ̀dẹ̀mú.
Àbẹ́ẹ̀rí tọ́kúnlé tọ́kún tàbí ọ̀dẹ̀ yìí.
Bàbá landlord.
Mo ń gbọ́ ẹ, mo ń gbọ́ ẹ.
Mo fọlọ́run àlàyé, mo fi bẹ̀ yín. Mo ń retí owó kan lọ́wọ́ àbúrò mi. Tówó yẹn bá ti tẹ̀ mí lọ́wọ́, táàbúrò mi bá ti fún mi, màá tètè pọ́n fún yín. Ṣé bówó ọdún kan péré ni mo jẹ yí bàbá?
Bẹ́ẹ̀ ni.
Ẹ mú sùúrù.
Àti wípé ìgbà tá à ń sanwó fún wọn náà, a máa béèrè rìsíìtì lọ́wọ́ akọ̀wé, wọn ò ní fún wa. Kódà kan àwọn bóyá jẹ tó wọ ọdún kan.
Ṣé ń gbọ́ sọ̀rọ̀ lélẹ̀ ìlẹ́nu ìyàwó? Sọ̀rọ̀ rìsíptì lòdì lẹ́yìn, ọ̀rọ̀ rìsíptì ló kọ́ yìí. Ẹ jẹ́wọ́ ilé ọdún kan, ẹ wà solution sí. Ojoojúmọ́ lẹ̀sán gbà àbúrò yín, àbúrò yín. Ṣé náà jáde tẹ̀lé àbúrò yín gbé mi òrówó mú wá láti jọjọ́ yìí? Kí ló dé wà dé?
Wo bí mo fẹ́ sọ kinní kan fún yín pé kò bá gbé yín.
Kọ́lẹ̀ padà sàbúlé.
Ẹ gbọ́ àbẹ̀ dáhùn. Ẹ padà sàbúlé. Dandan kọ́ ló fi gbé. Ẹ wo bí ilé ìtẹ́ ìwò yìí. Owó mo fẹ́ fi túnṣe. Ẹ wo gbogbo páànù gbogbo kó yẹ gbogbo ẹ̀ ti jára.
Owó mo fẹ́ fi túnṣe.
Bàbá láńlọ́ọ̀dù.
Bí kò bá.
Wọ́n mọ̀ ni wọ́n fẹ́ bà tí ń jẹ́ ni wọ́n mọ̀ pé ògùn ojú yín báyìí lẹ́ẹ̀ fi kọ́lé yìí.
Wọ́n á dà fún yín, mi kò pàtàkì fún ẹni bàbá mi ló tiẹ̀ nílé. Ògbọ́n wọ́n ti fi fún mi lẹ́yìn. Ó ti yé.
Káwọn náà lọ kọ́ tí wọn.
Ẹ kọ́ lọ ẹ la kọ́ tí yín.
Bàbá landlord, ẹ ṣàánú wa, a máa fún yín lówó. Ṣẹ̀rí tí àbúrò mi bá ti mú wá báyìí, owó yẹn á tẹ̀ yín lọ́wọ́. Ẹ dákun.
Bàbá, ẹ wò ó, dá mi lójú pé bàbá ọkọ mi ò kì í ṣèlérí kó máa múṣẹ. A máa fún yín. Ṣé bí wọ́n dún kan ni á sún.
Wàhálà tiẹ̀ nìyẹn, owó ilé mi mo fẹ́.
Bàbá yìí sókè ẹ̀yin náà ní pé ká máa yọ ẹ̀gúsí mi láṣẹ bẹ́ẹ̀ náà jogún lé ni.
Ẹ̀bẹ̀ mi rí nǹkan jogún, wo bí ilé yìí mo mọ̀ pé mo jogún ẹ̀ ní èwo lẹ́yìn jogún, ẹ jogún ẹ jogún wíbẹ̀rù.
Ó sún mi o.
Tẹ́yìn tí kiri tẹ́ wá jẹ́ tẹ́yìn wá ń pè é lórí owó. Tọ́lọ́run lè ṣe ẹ̀ ń sún bọ̀kú bí ẹlẹ́dẹ̀ kiri tẹ́ harun. Ètò tiẹ̀ tó léyìí tó ń pè lórí owó yìí. Níjọ́ ló ń harun ìjọ́ àgbà tí mo wá báyìí, mo tẹ́tí mi rò báyìí. Níjọ́ ló ń harun bí ẹlẹ́dẹ̀ ló yẹ hàn.
Bàbá láńlọ́ọ̀dù, mo ní màá fún yín lọ́wọ́ yín à. Ẹ dákun ẹ.
Àbí aṣáàgbọ́nà pẹ́ jogún lé náà ni.
Wọ́n ló fa dédé tó wà lẹ́yìn o.
Ọ̀ bàbá landlord, mo ti ní kẹ́ ẹ má bínú sí mi. Tó bá jẹ́ mi ti mọ̀ láti bẹ̀rẹ̀ pé irú àwọn èèyàn báyìí ló máa padà dà. Ṣàgbẹ̀ lójú yòyò ni ẹ rí bọ́ ṣe pọ́n ni.
Irú ń bọ̀ wo àwọn ọmọ náà.
Ẹ wọ àwọn ọmọ.
Ìṣẹ̀kí báwọn mú lẹ̀ kó.
Lọ́rí ròmúròmú ìyá ẹ̀ nígbà.
Tí mo jí lówùrọ̀.
Mo bẹ́lẹ̀ dá mi sọ̀rọ̀.
Pé máa rí bá ti ṣe máa rọ́nà gbégbá.
Toró rí owó lórí mi.
Orí owó ìwọ la rí báyìí láti yẹjọ́ yìí. Ah, ah, kí ló dé àti wà tàbúrò ẹ àtìgbà tí bàbá yín àti ìyá yín ti kú láàrin lábúlé ìmọ̀ gbogbo ilé ló ti gbó tán, gbogbo orí wíńdò gbogbo ẹ̀ ló ti gbó tán. Kí ló dé? Ẹ sá lọ fún wa ni. Ìyàwó ẹ̀ ńkọ́, ọmọ ńkọ́?
Àǹtí mi, ẹ dákun, ẹ má bínú, ẹ dákun, ẹ má bínú sí wa. Kódà àti jẹ àti mú ó nira. Wíwá tí mo wá síbí báyìí, mo yáwó wá ni. Ẹ dákun, mo bẹ̀ yín.
Ọ̀yàwó wa. Bẹ́ẹ̀ kò bá gbé ọmọ bọ̀ lábúlé gbogbogbò èèyàn, bẹ́ẹ̀ kò bá san ọ́ tó san gbogbo àwọn yòókù lọ tí ó san wọ́ máa bọ̀ lábúlé.
Àbí o.
Kí ni gbogbogbò lé gbogbogbò.
Orí owó.
Àríyàwó, àrọ́mọ, àròrí àbúrò ẹ. Bẹ́ẹ̀ kò bá ti gbé ọmọ bọ̀ wá sí abúlé o.
Orí owó. Orí owó. Ah! Mo sì mọ̀ dájú pé lágbára Elédùà, orí owó tó ń pè ọ̀hún yóò gbé ọ́.
Àmì àṣẹ o.
Orí owó.
Olórí ẹbí.
Ọ̀gbọ́.
À á ṣàtúnṣe.
Pápá ọ̀bá mọ̀ ṣe é ṣán, àmọ́ kàlérí ni o.
Ẹ má.
Bí là ò bá sì ṣe é gbé, àmọ́ gbé làlà. Bí kò bá ṣe é gbé, ọ̀rọ̀ wa mọ̀ padà bọ̀ lábúlé.
Olórí ẹbí, àǹtí mi, à á ṣàtúnṣe. Ẹ fún wa nígbà díẹ̀ sí i, à á ṣàtúnṣe.
Owó àpèkánukò, owó onísọ̀bòjì, mo ní owó.
Mọ́tò gbàtà mi sọ̀rọ̀ náà.
Dámilọ́lá.
Kẹ́ kí ló ṣe?
Mọ́tò ti gbà.
Dámilọ́lá.
Kí ti bọ̀ o.
Ó ní mọ́tò gbá ọmọ mi.
Kí ti bọ̀.
Orí mi kò sọ̀rẹ́, ire lójú owó rí. Ayé mi kò dire, ire ni mo yàn o. Orí mi kò sọ̀rẹ́, ire lójú owó rí. Ayé mi kò dire, ire ni mo yàn o.
Wọ́n ṣe wà ń sí bàbá ọkọ mi lè fún wọn lówó pé kan fún wa. Wọ́n bá fi lọ raṣọ, ṣé mo fẹ́ nà wọ́n sí ni? Ẹ ká lè dúpẹ́ wípé ọ̀pọ̀ èèyàn ní owó bí tá a wà. Ẹ bá mi ṣáà dúpẹ́ lọ́wọ́ wọn.
Ẹ ṣé, ẹ ṣé, mo dúpẹ́ o. Ojú ò ní tì yín. Tó bá fún yín tẹ́ ẹ̀ fi jíṣẹ́ nǹkan, tọ́lọ́run bá lóyún tẹ́ ẹ̀ jẹ́ kọ́lọ́run lóyún nǹkan. Ṣùgbọ́n whatever the case, Ọlọ́run á pọ́n yín lé. Ìyà ò ní jẹ yín o. Ẹ ṣé, ẹ ṣé, ẹni.
ẹ wò mọ́ mi, àti dúpẹ́ ara Wa ni.
Ẹ jẹ́ ń dúpẹ́. Ẹ jẹ́ ń dúpẹ́, ẹ jẹ́ ń dúpẹ́, ẹ jẹ́ ń dúpẹ́, ẹ ṣé, ẹ ṣé.
Yes ma.
Ẹ ṣé o tó. Ẹ jẹ́ ń tètè máa lọ o.
Ẹ jẹ́ ká dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run ọba. Bẹ́ẹ̀ dẹ̀ ni ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ àbúrò mi. Ó ṣe gudugudu méje yàyà mẹ́fà nínú ìgbésí ayé wa. Ìyàwó mi, ojú ò ní tiẹ̀. Ọpẹ́lọpẹ́ bí kì í ṣe sọpọ́ọ̀tì tó ń fún wa yìí náà tí àbúrò wa náà lè ń fún wa, Kí làbá máa sọ ẹ́? Àdúpẹ́ lọ́wọ́ ẹ̀, ó ṣe ìyàwó gidi ní ẹ́, ojú òní tiẹ̀, ó ṣe o, ó ṣe o.
Ẹ jẹ́ kí n tètè máa lọ. Ẹ ṣé.
Àǹtí mi, tẹ́ bá ti dé ọ̀hún, ẹ jẹ́ kí n mọ̀ ọ́, kẹ́ pè mí o. Ẹ ṣé. Òkè bá mi kí bàbá ọkọ mi pé mo rọ́wọ́ wọn o. Ẹ ṣé. Èmi náà pè wọ́n.
Bá mi káàbúrò mi o.
Àgbọ̀ àgbọ̀. Ẹ rọra pẹ̀lú àwọn ọlọ́kadà yẹn o.
Mo ti gbọ́.
All right. Ẹ̀yin náà ṣàlẹ̀ ẹ wá ṣẹkúṣẹ yín, àbúrò yín lẹ́ ń pariwo, lẹ́ ń pariwo tó ń ṣe gbogbo ẹ̀yin sí. Ẹ̀yin náà ṣe bí ọkọ orí owó náà ń pè yín, ẹ má ìkórè owó dorí olóṣì.
Ṣé kí n lọ jalè ni?
Mi ní pé kó jalè orí owó o, àmọ́ mo ní pé kó dọ́bù ọ̀zọ́ ẹ̀ ni ẹ wá ṣẹkúṣẹ kó ìwọ náà lè kánú ẹ lè tọrọ nínú ilé.
Gbìyànjú.
Ìyẹn náà.
Yà wọlé lọ.
Iná ọmọ ọlọ́wọ́.
Ó ní ààyè bẹ́ẹ̀ bá dágbọ́n ẹ mọ́ tàmí o. Òye. Àlàyé bẹ́ẹ̀ bá dòdò ẹ mọ́ mọ́ gbé mi lọ.
Ẹ̀yin tèmi, ṣe rí client mo ṣẹ̀ṣẹ̀ mú ìsìn, irú client yẹ kí wọ́n máa pè é láì tààlà ṣe tí wọ́n bá ti ní irú client yìí láàrin ọdún kan, ó ti tán.
Bó ṣe wà yìí, mo kàn máa ń bẹ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run torí pé bó ṣe wà yìí láàrin wa yìí, òun gbóná gan, òun wọ́n ti lọ́wọ́ gidi gan báyìí o.
Torí sáìdì tó ṣá yẹn, mi nǹkan sọmọ ẹni o, àti jẹ́ta ni mo ti ń ṣá. Ọlọ́run tó máa fi di bí ọ̀tún làbáyé, èmi kan máa mú irú iṣẹ́ yẹn, ọmọ màá ti hot jù.
Ó lè ẹ mọ iye tó sáré fún mi níṣẹ́ bí $15,000.
$15,000.
Ọlọ́run.
Tí 15,000 bá lọ drop báyìí lásán ọ̀gbẹ́ ni a máa gbàgbóró jẹ́ o.
Kí ló sọ yìí? Na we dey hot Àwa la ń pour champagne.
I know na. I trust you.
Gbẹ́bọ́ díẹ̀.
Ó yẹn bá dúró àwọn máa jáwé.
Gbẹ́bọ́ díẹ̀ jọ.
Gbogbo
Tuale. Gbẹ́bọ́ díẹ̀ jọ. Gbẹ́bọ́ díẹ̀. Gbẹ́bọ́ díẹ̀ jọ.
Bàbá.
Gbẹ́bọ́ díẹ̀. Gbẹ́bọ́ díẹ̀ jọ. Gbẹ́bọ́ díẹ̀.
Kí pọ̀ jù bàbá yìí.
Àwọn yóò tẹ̀lé dàgbà.
Níbo tó wá jẹ́ pé olùsẹ́jà báyìí ṣe dápẹ́ tó wá jẹ́ pé wà nínú owó gan ìwé.
Bàbá, kí ló ṣẹlẹ̀?
Kí ló dé? Mo wá sí bíbá yín níjẹta, mi ò bá yín. Ṣé kò sí?
Bàbá, ẹ mọ̀ pé àwọn ọmọ bọ́ọ̀lù á ti wọ táwọn, á ti wọ gbóró lọ́n ti wá.
Àti lọ́n ti wá.
Bàbá, ṣe mọ̀ pé a kì í jókòó kalẹ̀ nílé, àwọn náà wọ̀ gbòòrò lọ pé ká lọ flẹ́ńjọ́ sóyè yín, ṣe mọ̀ tó ṣẹlẹ̀ nìyẹn tó jẹ́ kẹ́ bá wa.
Ọ̀dà ọ̀dà. Ṣe mọ̀ gbogbo àwọn ìdọ̀tí tó wà nílé, Lassa fever ló ń fà. Àwọn èkúté yẹn, Lassa fever ló ń fà. Mo fẹ́ lọ kí n lọ kó gbogbo ẹ̀ síta.
Kò sí dọ̀tí inú ilé yìí o.
Àní dọ̀tí.
Bàbá, ẹ má wulẹ̀ mi kanlẹ̀, a lè ní dọ̀tí inú ilé ká tó fi pa ní dọ̀tí. Ẹ yẹ kẹ́ ẹ̀ láti bàtà àti ṣe láti fi ijọ́ 3 yẹn, a lè ní dọ̀tí. Só ti yé yín? Bẹ̀tí mímí kan lẹ́yìn yẹn ó yé mi. Só ti yé yín? Mò ń bọ̀. Àbí ọ̀rẹ́ mi.
Gbé bọ́dì ẹ̀.
Ti yé mi.
Gbé bọ́dì ẹ̀.
Ọ̀ya, èmi náà. Ẹ wá, ẹ wá, ẹ wá, ẹ wá. Ṣé owó ọdún kan lẹ fún mi ní àbí tí bò?
Bàbá, ẹ kàn lọ fi yẹn gbádùn, tó bá dùn ọ̀tún là ẹ tún padà wá.
Ẹ ṣé, ẹ ṣé,
ẹ ti gbọ́.
Ó gbọ́ àbá, èlò la fún bàbá tó sọ pé sówó ilé ọdún kan àbówó ilé kìnìún kan. Ẹ kàn fún lẹ́yìn flẹ́ńjọ ni.
Ó dàbẹ́ sẹ́rí, màláìka Ọlọ́run lẹ jẹ́ fún mi. Ojú òní tì í.
Àṣẹ.
Ẹ̀rí bá ti ṣe. Ẹ̀rọ náà gbégbá.
Àṣẹ.
Gbogbo ibi tẹ́ bá ń tẹ̀ báyìí, ó máa jẹ́ fún yín. Lágbára lọ́wọ́ Àwọn màláìka tó ṣe mímọ́ mímọ́ mímọ́.
Ló bá yẹ bàbá.
Mímọ́
Ọmọ ọ̀tá ni wọ́n.
Ẹ ṣe púpọ̀.
Ọmọ ọ̀tá ni
Àwọn tí mo rí ẹ̀ rí o.
Àwọn lady.
Ó ga o.
Ó ga jù.
Ẹyọ màá sọ fún ẹ kókò pọ̀.
Akànní ká yọjú náà ni.
Ó yá. O baby.
Baby.
O baby.
Baby.
O baby.
Stop it.
Baby.
Ayé pógún, ayé pọ́gbọ̀n, ayé pé gbà. Mo ráyè mo sáfáyé, mo ráyè mo sáfáyé.
Torí lè tẹ̀ bá wá sí kò lè work because
Ọkọ mi ó ní project kan tó ń pursue, so mi dẹ̀ lè òun mi lè béèrè owó lọ́wọ́ ẹ̀ tí ò bá parí project yẹn. So eléyìí tẹ́ bá wá ń sìn kò lè work, mi lè sọ fún wọn. Ó better kẹ́ lọ ní sùúrù.
Àǹtí mi, tí ò bá tiẹ̀ sówó lọ́wọ́ ọkọ yín, mo jẹ́rìí yín náà, owó máa wà lọ́wọ́ títí yín.
Wo ti tèmi má tiẹ̀ mú ti tèmi mú sí.
Báwo ni Tọ́pẹ́, òru lẹ́yìn fi wọlé ni?
Traffic yẹn.
Ẹ̀mí ni mo ti wọ́n ní pé kí má máa fòru wọlé mọ́. Tó ẹgbẹ́ time ara yín dáadáa ni ẹ ti dé kí traffic tó mú yín lójú ọ̀nà, ẹ má fòru rìn, ẹ ti gbọ́. Tí wọ́n sì kọ́ mẹ́ o sáà fẹ́ fọ́ ọmọ mi máa ṣe ọmọ ọ̀dọ́ nílé àbí?
Ọmọ ọ̀dọ̀ báwo ṣe máa fi fún ọmọ?
Kí ló mú? Lesson tí mo ní kẹ́ ẹ̀ ró lẹ̀ fún kan.
Ẹ mo ti ní kó lọ bẹ̀rẹ̀.
Kó lọ bẹ̀rẹ̀ àbí wàá gbé lọ wà lọ enroll ẹ̀?
Okay, I'm sorry, màá gbé lọ.
You have to go to lessons, okay? Ìgbà lẹ́yìn lọ.
Ah, pé ká ti lọ, ṣùgbọ́n ó ní àwọn.
Okay, it's fine, it's okay. Tí bá dọ́fíìsì máa ṣe owó kan sí.
Okay then.
Mi lè dúró mọ́ sí.
Okay.
I have something very important mo láti attend sí lára. So bá mi fún ọ ní 150.
Ó lè ṣe sí àdájọ́ mi, ẹ ṣe, ẹ ṣe, Ọlọ́run
It's okay. It's okay. It's okay. Màá send owó yẹn sí account.
All right then.
Please, when you come back, buy me
Buy you what?
Please, pizza.
Sọ fún ìyá ẹ̀ kó drive ẹ lọ ra pizza.
Please, Daddy.
Lọ lẹ́sìn mo sọ fún ẹ. Later o.
Ẹ ṣé sà.
Yeah.
Ọmọ dáàdì ẹ̀ kò mọ̀ ṣe é wọlé lọ́jọ́.
Ara nǹkan tá máa sọ
Tí mi ṣe ti rí sìn. Ṣe ti rí sìn. Ẹ pẹ̀lẹ́, ó ti tó, ẹ ti gbọ́. Ẹ ṣáà ti fẹ́ gbowó.
Ẹ jẹ́ kí n sọ ọkọ̀ fún kí tí Ọlọ́run ṣe dá wa tó bá wà lọ́wọ́ yín tí ẹ bá ní.
Ó ga ọ, ẹ̀ tí ẹ bá sọ fún mi pé ẹ̀ ń bọ̀ ẹ̀kọ́ yọ sí mi wẹ́rẹ́ ni.
Ó ṣàyẹ kí n wá wù ẹ́, gbogbo tó ṣẹlẹ̀ yìí ṣé màá kàn déédéé máa wò ó ni. Ọ̀rẹ́ mi kan ló sọ fún mi pé òun bọ̀ ládùúgbò yìí. Bá ṣe yá a bá wa, mi ò lè stand the go slow yẹn.
Ok, àbúrò rẹ̀ yín tẹ máa ń sọ pé ń gbé ládùúgbò mi.
Ó ní.
Ẹ jọ, ó dọ̀pù yẹn bó lẹ ṣe bí ìtàn àwọn dọ̀pù tó wà lẹ́sprẹ́sì yẹn.
Àfi gbọ̀n ó pọ̀ tó jẹ́ pé ẹ̀mí mi ò lè gbé, mi ò lè drive ẹ̀ bí òun ṣe yá a bá wa.
Èyẹ tí ẹ ṣe tẹ̀ tí ẹ nífẹ̀ẹ́ mi tẹ̀ béèrè mi.
Ṣé gbogbo nǹkan tó ṣẹlẹ̀ ṣé kò tó ìtorí kí n wá kí ẹ?
Òótọ́ ni, ó tiẹ̀ tó torí ẹ tiẹ̀ ṣe ẹ nífẹ̀ẹ́ mi. Ẹ nǹkan tó máa ń pè ní ọmọ ìyá nìyẹn. Ọmọ bàbá ló máa ń ba ọmọ ìyá ò kì í yà. Okun ọmọ ìyá ò ní já lágbára Ọlọ́run.
Ìyẹ̀kan alábàáwò òkè ló. Ee, dam dam, my baby, come now, kí ló ń ṣẹlẹ̀?
Kò sí nǹkan tó ń ṣe àǹtí mi. Ṣé mo nǹkan tó ń ṣe? Ọmọ yìí ó ya ọ̀lẹ gan. Ọ̀lẹ àfàjọ ni, kò fẹ́ ṣiṣẹ́ ni, ọ̀lẹ yìí ni. Kó ṣàsùn bí lọ́rùn lọ́rùn kalẹ̀, kó máa jẹ kó máa mu ó ní. Ẹ wo bàbá yìí, ó sì bá tiẹ̀ lọ. Èmi ò mọ ibi tó ti rí ọ̀lẹ lára bó ṣe wà, èmi ò ń ṣọ̀lẹ yìí náà mọ̀. Bàbá yìí náà dẹ̀ kì í ṣọ̀lẹ. Gbogbo ọjà ń pátá ló ti tà síta. Ẹ ṣàṣọ kó lọ gbowó mi fún mi.
Àdùkẹ́, Àdùkẹ́, ṣábíàmọ ni ẹ ṣá. Ó yẹ ń béèrè ọmọ tó ní accident ọ̀kadà láìpẹ́ yìí, tó ní iye ọjọ́ tó lò ní hospital, tó dé tàìdé, tó ní kó máa kiri omi káàkiri ilẹ̀ ẹ̀. Ayé ò bá ládánwò ṣe bọ́kadà ló gba. Ọlọ́run ní jẹ́ kí nǹkan tó rí nǹkan kan burúkú o.
Àmín.
Kí ló dé tó jẹ́ ó tiẹ̀ jẹ́ ó fẹ̀dọ̀ lórí òróǹro? Kí ló dé?
Ẹ wo ẹgbẹ́ bó ṣe wà yẹn, ó ti ta five crates láàárọ̀ yìí. Bó ṣe wà yẹn, ọmọ yẹn ọwọ́ mi ló mú. Ó ń ṣiṣẹ́ bí jama machine eléyìí, ọ̀lẹ ni.
Èmi ń sọ fún ẹ sórí, mo sọ fún ẹ lẹ́, ayé ò bá ládánwò ṣe o. Ọlọ́mọ àjẹ́ àrí nǹkan burúkú o. Ọlọ́mọ àyẹ̀káyé pààyàn tí o. Ṣé torí owó náà ni? Tí ẹ̀gbọ́n tó wá jẹ́ torí owó ni. Ṣé bó sọ fún mi pé àbúrò bàbá ẹ̀ ó lóun ṣe tán láti rán lọ sùkúl, kí ló tún wá kù? Kí ló dé?
Ìwọ ń lọ máa ṣe kan tó ń ṣe, èwo ló wá ń gbọ̀n wájú mi sí? Àbí kó wá parí ẹ̀, ìwọ náà ló ń bá sọ̀rọ̀ ọ bó ṣe ń jù wọ́n jù wọ́n ní ara ọ̀lẹ òṣì.
Ó jẹ́ ń sọ fún ẹ sórí ìtò ń dánwò lábẹ́ ilé tí àwọn women rights activists tó bá gbá ẹ mú, child abuse of the girl child, wọ́n á gbá ẹ mú báyìí ni kó tó rí ọmọ ẹ wò ojú wò wàá ṣe báyìí.
Mo ti gbọ́rọ̀ yín.
Ah!
Mo ti gbọ́.
Ọmọ ọlọ́mọ.
Màá máa fọwọ́ ra lórí, mo ti gbọ́.
Ó dáa, ìyẹn tí ẹ̀kọ́ àbúrò ọkọ ẹ tó sọ pé òun fẹ́ máa help ẹ yẹn, ṣó lóun ò help ẹ mọ́ ni?
Àǹtí mi, ṣe ilé òtítọ́ àti lódodo, wọn ò sí ẹlẹ́dàá wọn wà ń bí o. Ṣùgbọ́n adìyẹ ńlá gùn, ìyá rẹ̀ ní ò jẹ́ ká mọ̀. Àǹtí mi, ẹ jẹ́ ká ti ibi ìṣáná kíyèsí oògùn. Ṣe rí bàbá ọkọ mi bó ṣe ń ṣe fún wa tó? Ṣé bẹ́ẹ̀ níjọ́ mẹ́ta ló sanwó ilé tá à ń gbé yìí? Ẹ̀yìn ìgbà yẹn náà tún gbé àwọn bùkátà kọ̀ọ̀kan tí ó jẹ́ pé kò tiẹ̀ wọ̀n sí gbogbo èèyàn. Ó gbìyànjú, ṣùgbọ́n àǹtí mi.
Àdùkẹ́, ṣó complain?
Kò complain.
Tí ò bá ti complain, ó ti tó. Ọmọ là ń sọ̀rọ̀ ẹ̀ yìí.
Àǹtí mi, ṣe mọ̀ pé tí ẹrù bá wúwo jù lórí ọ̀gẹ̀dẹ̀, ọ̀gẹ̀dẹ̀ máa dàlú náà.
Ìyẹn ọ̀gẹ̀dẹ̀ tí ẹrù bá pọ̀ lórí ẹ̀, ṣó sọ fún ẹ pé ẹrù ní tiẹ̀ púpọ̀ lórí tòun ni?
Ẹ̀dà àǹtí mi, Òní jiyàn. Òní mo gbé bùkátà wá. Bàbá ọkọ mi bá mi gbọ́ bùkátà mi. Ọ̀la gbé bùkátà wá. Bàbá ọkọ wa bá wa gbọ́ bùkátà mi. Ọ̀tún la mo tún lọ bẹ̀. Ẹjọ́ ìgbà wo làbùkù ò ní tọ́ sí mi?
Ọmọ là ń sọ̀rọ̀ èyí o. Ọmọ.
Ìgbà wo náà ní kọ́ mi lábùkù, àǹtí mi? Ẹ wá wò ìyàwó ẹ̀ tó jẹ́ wípé èmi ni mo gbà níyàwó. Tó yẹ pé ìgbà tó máa fẹ́ kò ṣẹ̀yìn mi o. Ó kọ́kọ́ ṣe dáadáa nígbà tó wọlé. Wíwọlé tó máa wọlé tán báyìí. Ẹ wò ìwọ̀nba yìí pé ẹ̀gbọ́n ọkọ ẹ̀gbọ́n fún wa lówó báyìí. Ó bẹ̀ sí ṣe rádaràdà òṣì ní. Tí bá kí bá wọn máa ṣe, ó máa rún pa, ó máa rún ẹsẹ̀ báyìí bí ìgbà tó jẹ́ pé kì í ṣe lẹ́ẹ̀kan náà lájọ́ tẹ̀. Ṣùgbọ́n èmi ti gbọ́ gbogbo ọ̀rọ̀ yín, bóyá kí n tún pè wọ́n pa tún nídìí owó.
Tayo, see wetin I dey see. Wo mọ́tò blue yìí, mọ́tò yẹn nìyẹn o. Mọ́tò tí mo kóòtù nọ́mbà ẹ̀fọ́ níjẹta, báyìí say dem dey rob for my area.
O sure?
No be the plate number JJJ 868 FG?
O sure pé kọ́mọ tẹ
Na him I give you, ọmọ fún ẹ. Ṣùgbọ́n ṣojú mi.
Ok, tó bá ti bá tẹ̀yìn lọ yà máa tẹ̀lé wọn díẹ̀ díẹ̀.
Ẹ̀mí àníjẹ́ kó ń bọ̀ pàǹtẹ̀.
Má fún wọn ní close mark.
Àwọn kò tẹ kò fúnra fílẹ̀ eléyìí. God don catch am today.
Eléyìí ni mo ṣe wà kó lọ skip lọ́wọ́ wa lónìí.
Ayéláyé. A máa nílé ìmúṣẹ eléyìí. Ah, ah. Òun ní sẹ́ ọkùnrin náà dẹ̀ ló wà.
Má fún ní close mark.
Ok, ká fún wọn láàyè. Wẹ́dọ̀ mọ́ tẹ̀ pọ̀ nu mọ́tò yìí.
Olú ti dà.
Full load lọ gbé sílẹ̀.
Iṣẹ́ ti yá mi.
Ah, ah.
Iṣẹ́ ti yá mi.
Ah, ah. A máa lélẹ̀ yìí sẹ́.
Stop there! Stop there! Stop!
Làwọn eléyìí gan wà.
Ọ̀ bàbá chief, ẹ má bínú, abẹ́ ti bínú.
Mo ti bínú jù. Ai, kí ló máa ń ṣẹ̀yìn èèyàn tẹ́ kì í mú àdéhùn ẹ̀ ní múṣẹ́?
Ọ̀, ẹ má Ọ̀, ẹ jọ̀ọ́, ẹ má bínú.
Ṣé time tá a jọ sọ ni?
Èmi àtàbúrò mi mú láti dúró de ni kó bá mọ nǹkan tí mo wá ṣe ń bìbà. Ṣe gbọ́, ẹ má bínú. Ẹ wo òkè lọ́hùn lọ́hùn la páàkì sí. Èmi gan ti ń wò yín, ẹ má bínú, ṣe gbọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
A ti gbọ́.
Ìdí ẹ̀ náà ni mo ṣe wá ní alẹ́ báyìí, kó má jẹ́ ojúmọmọ la máa gbé yín wá, torí gbogbo àwọn ará àdúgbò yìí pápátá náà mọ̀ wá, wọ́n mọ̀ mí, wọ́n mọ̀ àwọn àbúrò mi, wọ́n mọ̀ gbogbo ẹbí mi pápátá. Òun mo ní ká ṣe lókùròrò báyìí ní bíbá. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ má bínú. Ṣe rí ìdí pàtàkì tí mo ṣe gbé yín wá sí bíbá òun ni pé bàbá wa ní almost 40 acres sí site yìí. Is a big estate. Bẹ́ẹ̀ ṣe ń wo yìí, bàbá wa ní a lot of land tó yẹ pé gbogbo èdè àwọn àbúrò mi ń ṣe ló ń gé kúkú báyìí, ló ń ta dànù. Àbí mo purọ́?
Ẹ kọ́rọ́ ẹ̀gbọ́n mi, torí ẹ̀ la ṣe tàn yín wá. A ti mọ̀ pé ẹ̀yin lẹ lè ṣe iṣẹ́ yẹn, ẹ̀yin lẹ lè ṣe, torí ẹ̀ la ṣe tàn yín wá. 40 acres la ní síbí báyìí.
Èmi ni mo lè ṣe.
Ẹ̀yin lẹ lè ṣe. Bí mo ṣe rí yín gan, mo fọ́ fún yín. Ah, ẹ gbàgbé yẹn, jẹ́ ká sọ̀rọ̀ tó wó, torí owó gangan ni kókó.
Mo jẹ́rìí wa, Àbíkẹ́ Ìwọ láyé ẹ.
Ẹ̀gbọ́n.
Ẹ wò, ẹ má bínú, ṣe ti gbọ́ bàbá mi.
Tí n bá gbọ́ yín yé dáadáa, ẹ ní bàbá yín ó ní tó 40 acres níbi tá a wà yìí.
Yes. Of course. Yes.
Àwọn ẹ̀gbọ́n yín dẹ̀ ti tànú ẹ̀.
Yes.
Bẹ́ẹ̀ ni o sà, wọ́n rò pé obìnrin ni wá ni, wọ́n wá ń ṣe wá bó ṣe wọ́n ti ta gbogbo ẹ̀ tán, torí ẹ̀ la ṣe mú wá. Ṣe mọ ilẹ̀ yẹn, ẹ̀yin la fẹ́ kọ́ ẹ bá wa handle ẹ̀, kéde máa fún wa tẹ́ bá máa ṣe normal pẹ̀lú wa, wa gan ready láti ṣe normal.
Ok, wàá ṣe normal pẹ̀lú mi.
Yes o.
Ẹ ó wà ok, yẹn náà wà ok. Ẹ ṣe rí ẹni tó direct yín wá bá mi, kò ṣe mistake o. Èmi ló ń pè ní àjẹtì ọbẹ̀ dísù. Èèyàn kan ò lè jẹ́ mí o, kò ṣeé jẹ́. Ó ti yé yín, èèyàn kan ò dẹ̀ lè pa mí. Ẹ ṣe rí ilẹ̀ bàbá yín yẹn, èmi á wá make sure pé mo bá yín gba gbogbo ẹ̀. Ṣe rí gbogbo àwọn tó ra ilẹ̀ daddy yín yẹn, gbogbo èyí tí àwọn ẹ̀gbọ́n yín ti bùtà yẹn, wọ́n máa túnlẹ̀ rà.
Ẹ ṣe, torí ẹ̀ mo ṣe fọ́ fún yín. Yes o, torí ẹ̀ mo ṣe fọ́ fún yín.
Ó fọ́ fún mi.
Mo fọ́ fún yín bàjẹ́.
Ó kó mi jẹ ló ń jẹ́ bẹ́ẹ̀ o.
Rush rush indomie ni.
Àní kò ṣáà ti ṣe kí ni.
Ọmọ ńlá làbúrò yìí.
Owó ní kókó.
Anyway, kò tẹ̀ wá sí problem. Ṣe rí tó bá di àárọ̀ ọ̀la,
Ẹ wá bá mi lọ́fíìsì. Ẹ wá bá mi. Kẹ́ ẹ kó gbogbo document ẹ bá ní nípa ilẹ̀ yẹn.
Ṣé bàbá wa tiẹ̀ ní sí ọ̀fọ̀ ọwọ́ mi gangan ló gbé wà.
Àyẹn ti easy.
Gbogbo àwọn receipt tó yẹ kí tó ti fún wa tá a tún fẹ́ tún ṣe gbogbo ẹ̀ pátá a kò dání. Ṣe ti gbọ́.
Tó bá dàárọ̀ la kó gbogbo ẹ̀ wá bá mi.
A ní lọ́ọ̀yà wọn, a tún ní bàbá gan nígbèjọ́. Ṣe ti gbọ́? Kò burú bá mi.
Aago mélòó?
Aago 9. Mò ń gbọ́ gbogbo nǹkan tó ń sọ. Ejò, mò ń gbọ́ ẹ, mò ń gbọ́ ọmọ mi. Kí ló sọ yẹn? Wọ́n wo orí oko wá. Ṣáyé ń ṣe wọ́n ni, oko ta ni? O ò sọ fún wọn ni, wọ́n máa jẹlẹ̀ ni. Ó dàbọ̀ ti ya wèrè. Ṣé yẹn ló ṣe wá ń fóònù tó ń pè mí? Ẹ lé wọn pápẹ́, ẹ jẹ wọn, ẹrú wọn. Èyí tó bá ṣe ń sin ká ẹ sí sórí ilẹ̀ yẹn kí n tó dé, ayé máa pa wọ́n ni.
How are you, fine girl? Ṣé wà? Not too bad. 5,000.
Lórí ilẹ̀ ta ni? Lórí oko èmi. Wọ́n ń ṣe èrè ṣá. Ìgẹ̀ ò sí ń bẹ̀ ni. Ìgẹ̀ náà wà ń bẹ̀. Ayé yín máa dàrú ni. Ẹ̀dẹ̀ ń wò wọ́n. Wọ́n náà wọ́n ti sanwó. Wọ́n máa tó wó sọ ni. Pè mí padà, pè mí padà, ó dàbẹ̀ ń pé mo lálejò. Wàá ṣeré ọmọ mi. Kò sí gìrì, kò sí gìrì, má fòyà. Ó ń lọ náà ni. Gbogbo ẹ sì ń lọ ni, gbogbo ẹ ń lọ. Ok, màá pè ẹ́, màá pè ẹ́ padà. Alàgbà.
Báwo ni? Ó rántí face mi ni.
Ojú èèyàn mélòó la fẹ́ rántí? Àìmọye ojú ta ti rì mọ́lẹ̀, àìmọye ta ti fàdá lé lọ. Mélòó ní ojú la fẹ́ mọ̀?
Èmi ni Orí Owó, Orí Owó International.
Ah, ìwọ ló fẹ́ ra ilẹ̀ òòṣà?
Yes, tí mo wá síbí by 2 months ago.
Ó ti yé mi, torí ilẹ̀ tó ń sọ yẹn, wàhálà wà lórí ẹ̀, ò lè rà. Ó mọ̀ pé mo sọ fún ẹjọ́ yẹn, àmì lẹ́yìn tó ní mi ò fẹ́ wàhálà àmì. Ó ò lè ra ilẹ̀ yẹn, ilẹ̀ sì wà lẹ́yìn, ó wà lẹ́gbẹ̀ẹ́ ibi tó bá wọn ẹ̀ lọ náwó sínú wọn yẹn. Ilẹ̀ àmì yẹn ò lè rà, ò lè rà.
Listen, ilẹ̀ àmì yẹn gan-an ni mo fẹ́ rà. Ó ní corner piece inú. Mo dẹ̀ rí pé ilẹ̀ yẹn tí mo bá rà, oh, mo máa ṣe nǹkan tó wà very very fantastic lórí ilẹ̀ yẹn. So I need that land so much. Just tell me your price. Any amount, I'm going to pay for it.
Wàá ṣe ò ń dẹ́rù owó bá mi níyẹn o.
Kódà tó bá jẹ́ times three ẹ̀ ni, I'll give you. I assure you.
Ilẹ̀ èṣù ni. Ìwọ ọkùnrin má tẹ̀sù mọ́lẹ̀.
Ẹ̀rù ò bá odò bá a ṣe wà yìí.
Ẹ̀rù ò bẹ́.
Confam ni, owó wà lọ́wọ́ ti tèmi, ṣẹ̀kẹ̀rẹ̀ owó lórí yìí.
Ẹ abẹ́ náà. Epo wà
lọ́wọ́ ẹ̀.
Ok. Ibi tó ń lọ ti yé mi.
Ó dà bẹ́ẹ̀.
O fẹ́ sanwó ẹ̀mí.
Àní ilẹ̀ yẹn iṣẹ́ ó wọ̀ mí ní ojú. Mo dẹ̀ fẹ́ jẹ́ kó jẹ́ ti tèmi forever.
Fẹ́ tèṣù mọ́lẹ̀.
Permanent site mi ní sẹ́ẹ̀.
Àwa gan ti lọ àti dé. A ti lọ àti dé. Wo, ilẹ̀ ti di ti tiẹ̀.
O sure? Ọ̀rẹ́ mi, thank you so much.
Èwo làná mọ̀, ó yá wèrè.
Kí ló ń ṣẹlẹ̀?
O mẹ́ni tó dúró ni. Ní bá fún ẹ ní wúkìn, wàá máa gáàsì ni, tó yá wèrè ni. O mọ ẹni tó dúró ni.
Orí owó ló dúró yìí.
Orí kí ni?
Confam.
Ní bá fún ẹ lẹ́sẹ̀ lórí, gbogbo owó bẹ́ẹ̀ máa dànù ni.
Times three ni máa fún ẹ.
Wo, ajẹ́ ti lè mí o, lọ bèrè mí gbòòrò. Ọbẹ̀ dísù kò ṣeé jẹ o.
Tí n bá ti gbówó ẹ̀ fún ẹ, wo yìí máa bẹ̀ sí kọ́ ẹ ní.
Ọ̀gbẹ́ni, wá rí mi lọ́fíìsì kó wá gba rìsíìtì ẹ̀, kó dẹ̀ kówó wá, transfer lówó ẹ̀.
Ìwọ fi yẹn sílẹ̀ sẹ́ ẹ̀, máa fún ẹ ju bẹ́ẹ̀ yẹn lọ. Máa ṣáwó sí i. All right now, take care.
Jíjí tí mo jí lówùrọ̀.
Mo bẹ́lẹ́dàá mi sọ̀rọ̀.
Pé máa rí bá ti ṣe máa rọ́nà gbégbá.
Tọrọ rí owó lórí mi.
Ìwọ máa fún ẹ, ṣé mi kì í ṣe ṣọ́ọ̀pì fún ẹ ló ṣe láìkí owó báyìí bàbá ẹ̀. Abẹ́ náà láìkí owó ọ̀hún gbélé ọdún oní bísíǹsì ọ̀la igbá ọ̀la owó ni eléyìí ṣó ti rí ṣókà.
Madam Dubai.
Oh, my darling.
How are you?
I'm fine, my honey. Thank you so much.
How was your trip? How was your trip? Má bínú, I was so tired yesterday.
I know.
I had to sleep off.
I don't want to disturb you. Because I know pé bí ẹ ṣe sùn yẹn ó ti rẹ̀ ẹ́. Ẹ̀ ṣe ọkọ mi. Thank you for supporting me. May God bless you. Ọlọ́run á máa dúró tì ẹ́. Lágbára Ọlọ́run ní bọ́ sọ́wọ́ ayé. Kò ṣe, I'm so appreciate you. Mo tún bá mi dúpẹ́ lọ́wọ́ daddy ẹ̀. Daddy ẹ̀ try gan fún mi because he's there for me, caring me, take care of me, do everything I need. Lágbára Ọlọ́run lọ́kọ̀ báyìí dẹ̀ máa ń.
Ó ní láti dúpẹ́. Nígbà tí a ń ṣe wàhálà gbà yẹn, tí mò ń sáré káàkiri, tí mò ń jámájámá, she was there. Lọ́jọ́ rírí jẹ, lọ́jọ́ àìrí jẹ, lọ́jọ́ ká fi ebi fi sùn, lọ́jọ́ kí ìyà yẹn máa jẹ wá 24/7, she was there. So báyìí tí mi ṣe ní ṣe fún un. Besides, ìwọ àtẹ̀gbọ́n ẹ̀ náà, you really try for me. A lot of challenges here and there. But you were there always. So I appreciate you all.
That's my baby.
Sorry.
Bá mi dúpẹ́ lọ́wọ́ daddy. Ó lè ṣe wà bí daddy mi, daddy ẹ ṣe ń kí ẹ̀ fún mi. Lágbára Ọlọ́run, irú ọkọ mi daddy ẹ̀ lọ́lọ́run máa pèsè fún ẹ. Ó ṣáà bí màsí daddy ẹ ṣe ń ṣe, má gbọ́ ọkọ lẹ́nu mi. Daddy ọkọ mi.
Ṣé mo ojú kan ní àdá tèmi ní? I really appreciate you so much.
Ó bẹ̀rẹ̀ ọmọ ọlọ́fà mọ̀jà, ọmọ abíṣujú kan, ìjà kátàkìtì nílòrò tọ̀fà, ìjà kànjàkàn tọ́jà ló fà lọ́jọ́ sí, ó ṣojú èdè. Ṣé wípé mo kì í délé double money máa gbà fún ọbẹ̀ this weekend o. This weekend double money máa gbà.
Whoa, whoa, whoa. I hope you are not jealous. Okay, I want to be going. I have a business meeting this. But they were very urgent.
All right.
So, bro, take care of yourself. Okay. Love you.
Have a blessed day.
My angel.
That's my baby.
My baby. Baby, baby.
Take care.
Eh? All right.
Bye.
Cheers. Bye-bye.
Call me.
Oh, no.
Take care. Shut up your mouth! Èmi jowú mi ní jowú, mo jìyà tí wọ́n ti jowú jọ. Ilé aláyọ̀ ni.
Èmi báyìí, ọjọ́ tá a bá rí mi báyìí, èmi máa wọlé, èmi á dára. Pé bàbá bí ọ̀lẹ̀ làwẹ̀ báyìí, má kó fún un.
Kí n wọ́nú rẹ lọ, kí ni ìdùnnú ẹlẹ́wọ̀n rẹ̀ tó ṣàgbọ́wọ́? Kí ló ṣẹlẹ̀? Wọ́n lọ lóhùn pè mí, kí ni kí la rí gbọ́?
Dára, sórí bó ṣe ń bọ̀ yàrá mi jẹ́ ìjà pì láìsí pé Ṣàngó mú ẹ tàbí òrìṣà gbà ojú dára lè ṣe wá ṣèjì báyìí. Dára.
Ṣé ò sí?
Èmi lè mọ̀ pé mo fẹ́ rí ẹ.
À ń gbọ́.
Mo kí ẹ fún àjọṣepọ̀ iṣẹ́ tàjọ ṣe inú kọ́mpáàdì tí ò ní dìbàjẹ́ láéláé. Àwa náà àwúlò fúnra wa, àwa náà àrówó kọ́lé.
Fúnra rẹ ni kó máa ṣàmì.
Àgbà wọn yàn síbẹ̀. Dára, àwọn àgbà bọ̀ wọ́n ní ọ̀sán torí gbajúmọ̀ tí yóò jábọ́.
Sọmọ wájẹ ìkan náà ni.
N kò jẹ́ kan náà. Ojú ń tì mí láti sọ ohun tí mo fẹ́ sọ ni wípé ẹyẹ orí igi tí ò tó kankan báyìí ló máa bọ́ sórí ọ̀sán báyìí tó máa ṣá ṣàkàṣàkàṣàkà tó máa sọlẹ̀ pàkà. N kò jẹ́ fẹ́ jẹ́ kí ọsàn tiẹ̀ kó rí bẹ́ẹ̀ pé èmi tí mò ń jẹ́ gbajúmọ̀ kí n mu ọsàn nínú kínní tó yẹ pé Ẹ dára.
Láńbébé. Àbórí rẹ burú ni àbí kò fẹ́ dáa fún ọ ni? Àbí èmi lọ ń bá wí lọ ń kọ́nù fẹ́ sí. Láńbébé, bí wọ́n bá tiẹ̀ wà ní ẹran oníwo ni ó kànyàn pa, ṣé bíi tìgbìn tiẹ̀ wà ni?
Ẹ ìgbín ó lè kànyàn. Wọ́n ń ṣòṣà kan, wọ́n pè ní òòṣà Ọbàtálá, ìlú fún lọ́fíń bọ́. Ṣé orí wo rẹ̀ oògùn tó yìí, àṣẹ ló ń pè. Àṣẹ náà ń ṣiṣẹ́. Sórí kìíní, mo rí pé ó ti ń gbéra bọ̀ dẹ́ẹ̀dẹ́ẹ̀ bí kò mú yeast kan fi sínú fúláwà, ó ti ń bọ̀ báyìí, ń bọ̀ báyìí, kó tó pé ó máa wá di.
Ọ padà jẹ mọ́jèlé gbẹ̀yìn ayé rẹ̀. Bẹ́ẹ̀ ni, mọ́jèlé mo jẹ́ fún ọ. Tó o bá jẹ mí, ọjẹ mọ́jẹ ọlọ́nu fọyín arìn.
Máa tọ́jú ẹ dára.
Gbẹ̀yìn gbẹ̀yìn ayé rẹ̀ ni o.
Téèyàn bá wèrè yìí sọ, kí ló dé? Kí ló ṣẹlẹ̀?
Téèyàn bá jí láàárọ̀, kó mọ wo orú ọṣẹ tí ó fi wẹ̀ o.
Ọṣẹ wo náà ìwọ náà fi wẹ̀?
Kó lórí ibu láńbébé yìí, kó mọ sọ fóun fẹ́ fẹ́ mi. Ṣé ò ní pọkànjá ayé rẹ̀?
Dára ní sùúrù, láńbébé.
Ìyá wa.
Láńbébé.
À ń jẹ́ yín.
Òun náà wẹ̀ tó ń kọnu sí ni. Tó wàá ráwọn sàwáwù rẹ̀ ń gbòòrò ní tó lọ bá. Oṣù mi. Àwọn ẹgbẹ́ rẹ̀ wà ń tà. Dònà èlò náà ń gbà lówó oṣù gan. Tó kàn tó wà nílẹ̀.
Àbọ̀ ọ̀rọ̀ mọ́ ni.
Wọn náà wò ni.
Ọ̀rọ̀ mọ́ ni.
Ó rí ni.
Ẹ máa lẹ̀.
Owó oṣù rí ọ̀ka. Kódà tó bá toko ìlú rẹ̀ gan kò ká. Sọ̀gbọ́n tó bá ta ogbólé bàbá rẹ̀ kò ká. Ó mọ̀ pé oúnjẹ ṣé òun kò sọ fún ọ tẹ́lẹ̀ ipò oúnjẹ tó ọmọ kó máa gbé fún dọ́ọ̀gì wa ó ló ń gbé fún oúnjẹ, ó yẹ kó máa gbé fún oúnjẹ tá kékeré tó bá yẹ kó fún lóúnjẹ tó tó báyìí.
Ó yé mi.
Ẹnu rẹ̀ ò ní yọ̀.
Ẹnu rẹ̀ wá yọ, ilá ti pọ̀ jù. Kò sẹ́bi lọ́wọ́ rẹ̀. Tìbáyè gba tápà rẹ̀, ọkọ lè gúnnu àbí kò sẹ́bi lọ́wọ́ rẹ̀. Ọ̀sẹ̀ méjì inú ilé yìí wo ebi ọ̀pọ̀ ọ̀nà ká sọ́mọ̀.
Wọ́n fi lè jáde jáde.
Àlùjọ náà rẹ ló wà mú mọ́ lọ sí géètì lọ́wọ́ lórí akóṣìbèrò.
Ẹlẹ́dàá mi, ó jẹ́ ti ń wọṣẹ́ bọ̀, ó ti ń wọṣẹ́ bọ̀. Ṣé olóògùn kúrẹ́ mi tó dàbí ẹ̀dìyẹ Fúlàní yìí o? Tàtú nìyẹn. Tọkọ mi tọ̀tẹ̀.
A sì wá ń tẹ̀ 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 lọ́tọ̀ ní ń sì ń ríǹgì kò sì gbé. Kò tún gbé. Ibi ni wọ́n ń ṣorí owó náà. Nígbà tí òyìn lówó ń pò yábúlé o, táà sì ń fàdúrà ràn lọ́wọ́. Ó ti wá náwó ní ìsìn, ń sì ń rí pé mi kò jẹ́ gbé. Kí ni ìṣe náà? Ṣé béèyàn tí wọ́n ń sáré séǹjì náà nù? Béèyàn bá ti yá lówó báyìí ó sì séǹjì lẹ́sẹ̀kẹsẹ̀ sáwọn ará abúlé. Nítorí ṣé béèyàn tí wọ́n ń sáré séǹjì náà nù? Nígbà tó ti wá lówó ó sì wá séǹjì sáwọn ará abúlé. Ó dáa náà, alátiṣe mi yóò má ti ṣe àná.
Gbèrè wá, àgbè gbèrè wá lémi o. Àlùkò gbèrè wá, gbèrè pàdé mi o.
Ire lójú owó rí.
Owó àpèkánukò. Owó ní sọ́bòjì. Mo ní owó àpèkánukò.
Owó ní sọ́bòjì wá fi lé mi ṣe bùgbé, wá fọ̀dẹ̀dẹ̀ mi ṣe bùgbé.
Orí mi kò sọ̀rẹ́, ire lójú owó rí. Ayé mi kò dire, ire ni mo yàn.
You are really welcome, ma. Báyìí sí gbogbo iléèwé o.
Iléèwé wà òkè.
Kẹ́ ẹ bá mi rà bọ̀.
Kò sí, ẹ má tẹ̀ bí mi ní question.
Kí ló máa ń ṣe yín? Ní ẹ̀yin gangan lámbébé. What is your problem? Kí ló ń ṣe yín? Ó ń bọ̀ láti school, ẹni kí ló mú bọ̀? Ṣé ẹ fẹ́ jẹ́ ìwé ni? Bẹ́ẹ̀ náà ni lánàá mo on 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 ẹ rí géètì ṣí. What is your problem gangan náà? Ẹ lọ gbé báàgì ẹnu mọ́tò.
Which colour?
Orange ni. Ṣé mo ká ẹ̀ ní làákàyè? No, ẹ mọ̀ ká ẹ̀ ní làákàyè ṣá. Ẹ ṣe daft báyìí náà. Kí ló fẹ́ yín ó ṣe?
Sorry, mo.
Very stupid individual.
Ẹ mọ̀ bínú mà.
Ọjà.
Kẹ lọ gbé báàgì bọ́ta nu mọ́tò yẹn. Bleeding on his behalf mọ̀.
Ẹlẹ́dàá mi, ọjà, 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 ṣàánú ayé mi, ọjà má jẹ mí, ẹni tó wà lẹ́gbẹ̀ẹ́ mi ni kò jẹ́ dànù ọjà.
Market. Alọ́ daft bó ṣe sọ, ọlọ́ daft. Nígbà téèyàn ń bọ̀ láti iléèwé, tó ní kí lọ́bẹ̀ mú bọ̀. Wọ́n ní kó bọ́ ọ̀rá gúdúgúrú àtẹ̀pà kó sọ àpò kọ́ mọ́ bọ́ ọmọ bọ̀ ni. Sọ nígbà tó kọ́kọ́ bí ọ, FFF ni.
Mountain of Fire Ministry.
Olórí ibu ni ọ. Oúnjẹ là pinlẹ̀ṣẹ̀ àkọ́ṣẹ́ ìdáyé rẹ̀. Orí rẹ̀ ti burú, orí rẹ̀ dọ̀tà, ẹrù gbé bọ́ta.
Sọ́ọ̀rì wá gbé báàgì wọlé.
Ẹrú wa láṣekúnú ilé yìí.
Ó ní gbé báàgì.
Owó àpèkánukò, owó ní sọ́bòjì. Mo ní owó àpèkánukò, owó ní sọ́bòjì wá fi lé mi ṣe bùgbé. Mo ní owó àpèkánukò, owó ní sọ́bòjì wá fi lé mi ṣe bùgbé, wá fọ̀dẹ̀dẹ̀ mi ṣe bùgbé.
Orí mi kò sọ̀rọ̀.
Sílẹ̀kùn! Sílẹ̀kùn!
Ṣé ìyàwó kí ló mú yín? Àbájọ tó wájà ṣe ń gbọ́ tó ń pariwo kí ìdèbí sẹ́ẹ̀ tí ń bọ̀ tẹ́tí nùkú lọ.
Ó yàwó ẹni.
Ṣé sí wín ni?
Wọ́n gán yàwó ẹni.
Ẹ máa gbà mí. Wọ́n lè tẹ̀sí fúnlẹ̀ lára ń bẹ̀ ṣe wáyé o. Máa jó sọ́pì lórí orí.
Ẹ jẹ́ máa jó sọ́pì lórí ẹ̀.
Ẹ kí lẹ́fẹ̀ẹ́ láti wọlé tí ń bọ̀.
Bọ̀dá, mo bẹ́ bọ̀dá.
Ó tán. Megabyte wèrè òfúlù. Ògo tó ti download Instagram lógo tẹ̀yìn. Àwọn ògo wèrè tó ṣe ló mọ̀. Ẹ ṣiṣẹ́ mistake, ẹ ti ṣìírí o. Wọ́n á mọ̀ orí dáadáa. Ọ̀dà àfàlẹ̀ ń lọ. Ẹ fẹ́ lọ gbọ̀n tún ni. Next building òun lọ̀dà àfà ayédè o.
Bẹ́ẹ̀ ni ọ̀dọ̀ àǹfà kọ lè mọ́mù ni. Mo ní mo bẹ bọ̀dá, ṣé ìfúnpa ni? Àbí èèyàn ní ìrìn ẹ̀kọ́ ilé yìí o, ṣé bàbá ẹ̀kọ́ wò? Ìwọ ọmọ àtọkọ àbàtìlẹ́jẹ tí ó ti gbé ẹ síbi ẹ̀ka jókòó ẹ̀mẹ́ ìṣàkọ ẹ̀mẹ́ ìṣàkọ àbí nǹkan dààmú ẹ̀ láti abúlé inú tí wọ́n kó pé kí wọ́n sọ̀dọ̀ ìbọ̀dá ìwà ìhalẹ̀ mú mi bí bí ó gbé ẹsẹ̀ náà, ṣé wọ́n lò nílé ìwọ lọ kọ́ o, ìrìn ẹ̀kọ́ o, olówó rí olówó.
Ẹlẹ́dàá mi, ìsìkẹ́lẹ̀ fayọnù rédíò Lagos mímímí tọ́mẹ̀ èsù gbére nù. Ṣé gbogbo tẹ́ ẹ sọ pátápátá yìí tẹ́ ẹ sọ̀rọ̀ bẹ́ẹ̀ tó ẹ̀rọ lọ́gì kó má da gbọ́rọ̀ lẹ̀ gbólógbólógbólógbóló ẹ fẹ́ gbọ́ tẹ́ ẹ sọ o láti ìbúlẹ̀ tí wàá wòdà wá ta ló jẹ́ bọ̀dà?
Láti abúlé àtàbúlé.
Kí lórúkọ abúlé?
Kájọlà.
Kájọ lówó lọ́wọ́.
Àpapọ̀.
Àbúrò o táyà kí lórúkọ ẹ tẹ̀tẹ̀ béèrè?
Orí owó, bọ̀dá orí owó.
Ó tán. Ṣé yàn lélẹ̀ oyè owó? Ṣé àmà tẹ̀mí ló kò ṣàkálá bí kébé tó kó bàjẹ́ ní pọ́ọ̀tù oyè owó orí owó kọ̀. My chairman, high chief coordinator, Mr. Orí owó, you are very welcome. Ẹ wá kọ̀ kò ṣàkálá.
Ṣé kìí ṣe pé ọ̀yàwó àbó sinwin àbí oúnjẹ lórí ẹ̀? Ṣé ọpọlọ ẹ pé? Ṣé òun kò ti fi ọpọlọ ẹ gbà pààrọ̀? O lè pè é ní chairman, o lè pè é ní gbogbo bọ̀dá ètè ni bọ̀dá bọ̀dá ń jẹ́ àwọn ọmọ wa wá. Má ṣe wé o, bó ṣe wé mo lè sórí orí ẹ̀ṣẹ́ abúlé ó yàtọ̀ síta yẹn ìlú o.
Òótọ́ wa.
Kú báyìí. Yọ yín ẹ ni.
Blood effect láì sọ ní tíátà ṣẹ̀ṣẹ̀ makeup fúnra wọn. Ẹ ó ti yé mi. Ẹ náà béèrè chairman. Ṣẹ́ẹ̀tì pé wọ́n kẹ́ tó wá bí.
Ṣé kí n pè wọ́n ni?
Ẹ pè wọ́n. Tàbí bòròrò adágbò yín ẹ tún pariwo. Fi lórí bí ti sí tọ̀kadà yìí. Èsì bí ọ̀sẹ̀ máa tí kò ní ní wàhálà nínú mọ̀lẹ́bí. Ebi apá alájí ọ̀tà ìyá jẹ.
Ó ti mú wọlé. Ọ̀dà ògbé.
Ẹ tí wọ́n pè ẹ wo bí bọ̀dà bòròrò ẹ má pè ìlà yín bomi ẹkún yìí ẹ jọra yín láàmú ni ẹ mú wá kí wo nọ́mbà tẹ̀ pé ẹ mú wá bá yín sọ̀rọ̀ ẹ̀ṣẹ̀ dáadáa káàkiri 080 òun wà you are qualified.
Ẹ gbé wá ó lè.
Come. Ó dà òun kọ́ lẹ pé ẹ ó yá ẹ wo eyín bí màálù tuntun ẹ wọlé ẹ wọlé ẹ má bọ̀.
Ayé látànà níbo lọ rọ́ọ̀lù.
Olórí ẹbí mo lọ mú bọ̀ náà ni.
Owó tó bàbọ̀ lẹ́kọ̀ọ́ dà lọ́wọ́ ẹ̀gbọ́n rẹ̀ owó.
Àǹfààní àjọ náà ń béèrè rògbò yẹn. Òjò pa eégún lóde òde ọ̀dà. Ẹ kẹ́sọ́ mo rírọ ẹ̀ wò. Kí ni ẹ̀kọ́ máa jẹun báyìí? Kọ́ máa jẹun. Kó ń jẹ kó ti ń dàbí àfírí pọ́ọ̀mù.
Sọ gbádùn.
Ayé ẹ̀dùn náà olórí ẹbí ẹ̀dùn tó tán. Oúnjẹ ọba ti sábẹ́ àfírí pọ́ọ̀mù. Nínú báyìí nínú báyìí nínú báyìí nínú báyìí nínú báyìí nínú báyìí ọkọ̀ mọ́ òkú ni ṣọ́ọ̀. Àìkẹ́sọ́ mo rí wò nú fíìmù ọ̀dàpá fíìmù mi.
Ọ̀rọ̀ rẹ ò yé mi ayé o. Tí ń tọ́ ń sọ fún mi ní ìsinyìí pé oúnjẹ ṣàdédé pòórá lójijì.
Ó pòórá pùm.
Ayé ọ̀ sì rọra. A ní owó tó ta ní o lọ gbà wá. Òun sọ̀rọ̀ oúnjẹ pòórá.
Ẹ gbọ́ olórí ẹbí tó ń jẹ ọ̀rọ̀ oúnjẹ kọ́ lára o. Owó tí wọ́n ta ní kó lọ gbà wá ká fi tún léṣe tó wà lọ́wọ́ ẹ tí wọ́n kówó fún owó dà. Owó ni mò ń bẹ̀ sọ.
Ẹyìn olórí ẹbí à ń pọ̀rọ̀ ẹ̀ láró ń dá nǹkan mi nẹ lọ. Ṣé ìyẹn lè gbọ́n ń sọ? Ẹ wo ojú kò kí kojú kò jẹ. Ó kúkú sàn ju pé.
Owó tí wọ́n kọ́
ẹdùn tó ẹdùn tó ọmọ wa mú un dùn ẹ léṣe ìtàdé tòru. Kí ó dé ẹ ká yín ẹgbẹ́sẹ̀ yín kẹ́ gbé yín kẹ́ gbé gbogbo ara yín kẹ́ lọ kẹ́ lọ bá. Bọ́dá wa ń ṣe oògùn owó ni o, ń ṣe oògùn owó ni. Wọ́n à ń sọ tọrọ fún ilẹ̀ kò fẹ́ gbàngbọ́. Ẹ wo yóò ṣe pàtàkì bẹ́ẹ̀. Ẹ mójú lọ lọ́jà fún kẹlẹ owó pàǹṣà wa kẹkàn ẹ kẹgbọ́n náà èkó lọ kẹlẹ ọgbà ọwọ́ náà kúkú ṣe gbogbo ẹni làmú wọn lọ kú ọ̀hún ìyẹn padà rí ẹbọra kọ́dà pàǹbọ̀ gan mórí pé ẹbọra ń jó ń jó báyìí ń jó ń jó lẹ́nu ọ̀nà ẹ lọ kẹlẹ owó fún ayé bí ẹ̀kọ́ lọ́wọ́ ẹgbẹ́ bẹ̀.
Wá ayé ọ̀run ayé.
Àtàṣọ tó máa kówó dájú rẹ̀. Daddy.
My beautiful angels. Báwo ni nǹkan?
Ah, mommy, ẹ fine gan.
Mo máa rí pé màá ní nice gist.
Àbí kí la fẹ́ ṣe nígbà tá a rí ibi lọ bí?
Kí ló ń ṣẹlẹ̀? Ẹ kàn lè bẹ̀rẹ̀ sí fẹ́ disturb mi àtọkọ mi. Ẹ dẹ̀ mọ̀ pé this time around èmi àtọkọ mi máa ń wà good mood.
Ṣé ń gbọ́? Èmi àtọkọ mi. Ẹbí wọn kọ́, àwa náà ti tó kó mọ́kọ̀ wálé. Àbí?
Ọ̀ ẹ má worry. Sẹ́rí, à ń lọ fún state functions and the captain of industries wọ́n máa wà ń bẹ̀. You understand? It's for the elders. The big gurus in the industry. Tó bá tó time, ẹ̀yin náà máa máa lọ. But for now, we need to go and enjoy ourselves.
Ibi tẹ́yìn lè lọ táwa ò lè lọ, just a few places ni. Ibi táwa lè lọ tẹ́yìn ò lè lọ, òun ló pọ̀ jù o. Ó dẹ̀ máa dùn yín o.
Ìgbà ara là ń búra. Ìwọ náà kí ló sì ń ṣe? Òun mílì òun mílì kan pààrọ̀ wọn bí aṣọ ni. Ìwọ náà mú kan wálé náà for your information. Ṣorí màá tọkọ mi máa ṣe wá. Ìjọ tá a bá ti wọ jeans jáde, à ń clubbing nìyẹn.
Ẹ lọ lè jọ.
Bẹ́ẹ̀ni, jẹ́ kó mọ̀ náà. Tá a bá ti wọ kí ló dé? Ṣé ìkàtí mo sọ ló ń bí lọ́lọ́ pa?
Ayé bẹ́ẹ̀ bá dágbọ́n ẹ mọ́ ta mí. Ayé bẹ́ẹ̀ bá dòdò ẹ má mọ̀ gbé mi lọ. Ayé gbógun, ayé pọ̀gbọ̀n, ayé pẹ́gbẹ̀fà. Ayé gbégbá bẹ́ẹ̀ bá dágbọ́n ẹ mọ́ ta mí. Bẹ́ẹ̀ bá dòdò ẹ má mọ̀ gbé mi lọ.
Pẹ̀lẹ́ Fatia.
Ó ní ààyè bẹ́ẹ̀ bá dàgbọ́n ẹ mọ́ tàmí o. Oh, yeah.
Ọlọ́run bá fòpin sórí àjálù burúkú yìí. Àbí kí lèèyàn fẹ́ sọ nírú eléyìí báyìí? Ọmọ wa lórí ìdúró, ó dẹ̀ dédé di ọrùn mú, ó fò ṣánlẹ̀ láì ṣe pé ó sick tẹ́lẹ̀. Ah, Ọlọ́run kò ṣàánú wa o.
Ọmọlọ́lá mi.
Ẹ̀pẹ̀lẹ́ ṣe gbọ́.
Ọmọlọ́lá mi, bàbá ọkọ mi. Ṣe pé Ọmọlọ́lá ò ní sínú fámìlì mi mọ́? Bàbá ọkọ mi, ẹni bá mi pọ̀ Ọmọlọ́lá wá pé mo fẹ́ràn ní.
Ìyá Ọmọlọ́lá, ó ti tó, ó ti tó. Ẹ Ọlọ́run kì í ṣe mistake o. Ọlọ́run ò ṣe bí ire ló ń ṣe o. Gbogbo ẹ̀yọ́ Ọlọ́run o. Ẹ pẹ̀lẹ́. Ìyá mi, ibi tí mo ṣàlàyé fún yín pé mo fẹ́ dé yẹn, mo láti tètè lọ débẹ̀, máa padà wá yọjú sí yín. Òun ṣì máa dúró. So honey, I will see you later, okay? I have to go now.
Ẹ ṣé o.
Ẹ ní láti ké mọ́. Ẹ má ké mọ́. Ẹni tó bá nírú eléyìí ó dùn yín, ẹni kó mú tiẹ̀ náà kó lù pa. Ẹni ẹ má ké mọ́.
Blood of Jesus, blood of Jesus, Blood of Jesus, blood of Jesus.
Amen. Calm down, calm down. Olúwa, Olúwa, kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? Olúwa, Olúwa, just calm down, calm down, baby. Hey, my angel, calm down. You are not going to die. You are not going to die. Just calm down, calm down.
Mò ń fàmójútó.
Wọ́n gbọ́lọ́dẹ fún un.
Ẹ ṣẹ́ẹ̀dé.
Kéde.
Ká mú fọ̀rọ̀ sẹ́ẹ̀rì ní alẹ́ àná bá mo wà ní ilé, bẹ́ẹ̀ ni mò ń gbọ́ àwọn ohun kan tí kan ṣe dìm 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 dìm, bẹ́ẹ̀ ni kan ṣe gbì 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 gbì. Ah, wọ́n mọ̀ pé kí ni à ń ṣẹlẹ̀, ta ni wọ́n bẹ́ẹ̀ ni kan ṣe unfollow, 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 block. Ta ni ó wà block bí ó ṣe láì bèbè? Ta ni wọ́n wà unfollow nulẹ̀ bí ó ṣe láńbébé? Àbí kí lẹ ní mo sọ sọ̀rọ̀ lẹ̀?
Ó tán. Èmi kò mọ̀ pé iná ń gbọ́. Èmi tí mo wà ní exterior, tí mo pẹ́ tẹ́ wà ní interior náà gbọ́n tó ń ṣẹlẹ̀. Èmi tí mo jẹ́ exterior lálẹ́ àná tó dọwọ́ lè ta wà ní mo gbọ́. Gángan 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 wọ́n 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 gángan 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 gángan.
Wọ́n wo fíìmù ni láì ṣe jà sàn.
Ṣé ọ̀rọ̀ tí mo sọ kalẹ̀ ó jọ ọ̀rọ̀ àwàdà bí ó jọ ọ̀rọ̀ tí èèyàn fi ń sawẹ́wà? Tí orin tó òun bá ti yọ báyìí, ọpọlọ rẹ̀ mọ́ ń yọ ni.
Sólà ni mò ń lò.
Ó tó bẹ́ẹ̀ lóòótọ́, ó tó bẹ́ẹ̀ lóòótọ́.
Ẹ̀yin ẹ wo bí orí ní yọ orí ẹ kì í ṣe sólà. Ṣé ẹ rí, ẹ wò ẹ nǹkan má jẹ́ pé bóyá ń tèmi rí gan náà lè rí.
Ẹ̀yin náà tún gbọ́.
Mo mẹ́lò ni o, bó bẹ́ẹ̀ ti ń sọ látẹ̀ nǹkan, mo fẹ́ kẹ́ ẹ sọ tẹnu.
Ó dọ́dọ̀ yín náà.
Ẹ wo, ṣé ẹ rí, ṣe ló dàbí pé ní ọwọ́ òru gbígbà pé Michael Jackson ní kọrin nínú ilé yìí. Orin Michael Jackson ni mò ń gbọ́, mò ń gbọ́ orin Àyìnlá Ọmọwúrà nínú ilé yìí.
Ẹbí mi, ẹ dákun.
Kẹ́ni ń kọrin ẹ̀ ń sàkà ọ̀la ìgbàjẹ́ ẹ̀ ń kọrin nínú ilé yìí.
Nínú ilé kan náà.
Wọ́n ti ẹ̀ pọ̀ láwọn tó jẹ́ pé àwọn olórin báwọn tó jẹ́ pé mo wọ̀ pé mo kọ́kọ́ fẹ́ máa gbàjọ́ ni mo gbà irú yóò sì wo nu, àmọ́ àwọn orin tó jẹ́ pé kò sí gbogbo orin tí ń rìn yàn mọ́lẹ̀, ijó tí yàrá fẹ́ gbé bọ́ọ̀dì tí ò ní lè gbé bọ́ọ̀dì, bọ́ọ̀dì ò ṣeé wọ́.
Ẹ má jó
Omi ni kóró. Ẹlẹ́dàá mi, orin tó kà lẹ́yìn, orin àwọn tó ti kú ó pọ̀ jọ tó wà láyé lọ.
Tí mò ń gbọ́ nu, mo rò pé ọ̀gá ń ṣe pàtí.
Ẹ tó fẹ́ làpẹ́ làpẹ́ fẹ́ kìlọ̀ fún ẹ. Sáǹdì ò dáa, yẹ́pìsì ẹ ti bàjẹ́.
Orí ẹ burú.
Tí ọmọ làbẹ́ tọwọ́ yàn gidi ń lò tó máa kí sí báyìí, ẹgbẹ́ máa sáǹdì òun. Lábẹ́ tí ẹ ti bàjẹ́. Ọdún ò dá bó ṣe wà. Kí ló gbọ́ tó ṣe? Ẹ lè mi tí ẹ máa gbà lọ́wọ́ eléyìí.
Ọdí ò ní dáa.
Àwọn tó ti kú lẹ́yìn bá ṣayé báyìí. Ẹ dákun, ẹ mọ̀ dàgbọ́. Ìyá wa, ẹ dákun. Wọ́n gbé eré dé ilé olórí yín náà.
Ẹgbẹ́ mọ́ gbédè.
Ìwọ náà tún gbọ́.
Mo gbọ́ o. Mo gbọ́ o. Lánàá mo bá ní lọ kásọ lẹ́yìn ìkùlé. Ìgbà tí mo máa débẹ̀, mi rà sọ mọ́. Nígbà tí mi rà sọ mọ́, mo bá wò rárá pé ká ló ká sọ. Ni mo bá ń gbọ́ láyídé pàmò àti
Àwọn ṣé pẹ̀lú bọ.
Ṣé o ti wọ̀ gbọ́ nìyẹn? Ó ti ẹ̀dá. Ó dẹ́bi gbọ́ òdà tó wá gbọ́. Tó bá lè yọ̀ follow mi. Ọgbọ́n ní follow me. Follow me. Tó bá lè yọ̀ follow me. Follow me. Dákun, follow me.
Ẹ wá, ẹ má ṣe ẹ sórí ibi yín lọ́kọ̀ọ̀kan.
Nínú kọ́pánì.
Ní ibi tá a bá dé yìí.
Ìlú mi ń pè mí.
A mọ̀ kọrin, a mọ̀ lùlù, a sì mọ̀ ṣe àríyá.
Nígbà kan náà ni.
Nínú ilé
Ẹ wo
Mo padà síṣẹ́
ẹ wo bí.
tí oṣù yìí yóò bá fi parí, tẹ́ẹ̀bà wọn gbúròó mi Ọ̀yọ́ lẹ ti ń rí.
ṣe po.
Sáfù mi
Mo padà síṣẹ́
Ọ̀yọ́
nọ́mbẹ̀ kó tó lọ.
ṣe
Fún mi nọ́mbẹ̀ kó tó
straight.
po.
lọ.
Ọmọ wèrè kí ló ń ṣe ẹ náà? Ẹni tó lè mú ọbọ̀ sọ̀rọ̀ ní kí n tiẹ̀ pẹ̀lú tiẹ̀.
Tí n bá ìgbowó oṣù báyìí, owó oṣù mi mọ̀ lórí tí mo fẹ́ parí. Tí n bá ìgbà báyìí, ìlú wo lẹ́sìn mọ̀ lọ?
Ṣé máa kó olùkọ́ bá mi?
Ẹ lè fi mí lẹ̀ ọ́.
Padà síṣẹ́ ṣe po.
Olórí ibùdó Ọ̀yọ́ ọ̀pọ̀ tó ló fẹ́ lọ sí ìlú rẹ̀.
Ìwò.
Ìwọ ká sí.
Ìwọ wọn ló dùn ún mo bí ẹ lè.
O ti lọ́ọ̀fù rẹ̀, mi ti lọ́ọ̀fù rẹ̀.
Sórí èmi àti ẹ, èmi àti ẹ, àníṣe tá a máa ṣe.
Ó fẹ́ mọ́ ọ lọ́lé ni.
Welcome, sir. Olúwa mi o.
Congratulations.
Hey. Hey.
So ẹ ṣí gate mi sílẹ̀, kò sí àkọ́kọ́ ní gate pẹ̀lú gbogbo security threat tẹ́ ẹ mọ̀ pé wà ní àdúgbò yìí. So many challenges là ń ní ní àdúgbò yìí tí ẹ mọ̀. Ẹ wá sílẹ̀.
Rárá, ọ̀gá lábẹ́bẹ́ ni o.
Olúwa,
Iṣẹ́ ò ká yín lára.
ọgọ́rọ́ tí mo fi tilẹ̀kùn rèé bó ti gbá gbọ́ngbọ́n ní bẹ́ẹ̀ ṣe wọlé kò yé mi tó.
Oh my God. Ọ̀rọ̀ tó ń sọ kò yé mi. Kí wà lọ́wọ́ ẹ? O ò sí gate. Ṣé mi sì ló ṣẹlẹ̀ nígbà yìí?
Ó kọ́kọ́rọ́ dání.
Ní ọ̀dà sá kò yé mi o.
Ẹ wò sá, ẹ wò sá, ṣé ẹ rí nǹkan tẹ́mi rò kó máa ṣẹlẹ̀ ni pé bóyá a ní Professor Bọ́lá ní àdúgbò mi bíbá yìí, tábà lóun ló ń lo idán bíbá yìí, ẹ jọ torí Ọlọ́run. Ó lè jẹ́ pé bóyá bí kí fẹ́ẹ̀tì kọ́ wà látọ̀run àbí bóyá bá jọ̀nù kan ló máa sí géètì yẹn, a lè sọ ó yẹ ká ṣépè ògún fún ẹni tó sí géètì yẹn ló ti jì.
Èmi kì í lélẹ̀ kí rèé.
Ó dà bẹ́ẹ̀, ọ̀rọ̀ yín ti yé mi.
Ọ̀gá lábẹ́bẹ́ fẹ́ sọ̀rọ̀.
Gbogbo ojú yín ń dán. Ojú yín ń dán. Gbogbo ẹ̀ ló fà yín nítorí ẹ̀ ń jẹun tó dáa lásìkò.
Rárá o, rárá o.
Ẹ má wọrí, mo mọ̀ nǹkan tí màá ṣe fún yín. Mo mọ̀ nǹkan tí màá ṣe fún yín. Ṣe rí nígbà tí n bá gbaṣẹ́ lọ́wọ́ yín, tí mo gbá yín bí bọ́ọ̀ síta. Ayé yín nǹkan tí ìgboro tó ń sọ. Ìgboro rẹ́rìn. Wọ́n mọ̀ ìgboro rẹ́rìn. But ẹ fi iṣẹ́ ti tèmi ṣeré, kò ní pẹ́ yé yín. Mo mọ̀ nǹkan tí màá ṣe fún yín.
Olúwa mi ẹ̀rọ. Olúwa mi ẹ̀rọ.
Àlàyé bẹ́ẹ̀ bá dòdò ẹ má mọ̀ gbé mi lọ. Ààyè pógún, ààyè pọ̀gbọ̀n, ààyè pé gbà. Mo ráyè mo sáfáyé, mo ráyè mo sáfáyé o.
Ṣe yọrí pé ọmọ wa kó oríire bá wa nílé. Daddy, we have to celebrate it. In big form gan, we have to celebrate it. Oh yeah, my darling.
It's worth celebrating.
Wow. I love you, darling.
I love you too, Mommy.
And Daddy, eléyìí is not enough o.
My dear.
Ẹ sì máa tún gbé wa jáde. Tá a máa lọ cash fún wa gidi gan ni. Because wọ́n sọ pé bí ẹ máa kàn celebrate ẹ̀ lábẹ́ rọ̀ o.
Àbí Daddy, mo tẹ̀ fẹ́ sọ nǹkan kan fún yín. Ṣé mo pé next month ní birthday mi ń sìn?
Wo Daddy ò lè rántí. Ṣé mo pé ọkùnrin ò kì í ṣe bẹ́ẹ̀ rántí date of birth ọmọ mọ́? Just because wọ́n máa ń busy. Bọ́n ṣe wà yìí, wọ́n máa ṣe business, wọ́n máa pè wọ́n fún contract, wọ́n máa ṣe gbogbo ẹ̀, party lónìí, party lọ́la. Ó dẹ̀ wọ́n pa àwọn àti senator, wọ́n máa lọ sí gbogbo ẹ̀ ṣe gbogbo ẹ̀. Bó ṣe wà yín sí, èmi mọ̀. Daddy àbẹ́yìn mọ̀ yẹn sọ. Ìyá ló máa ń rántí.
It's true, ṣá, but Daddy just sọ nǹkan kan fún yín.
Okay.
Àbòsí ti dé.
My baby girl.
Daddy, baby girl now.
Ẹ máa jọ ṣe àbòsí láàárín àwọn. Ìwọ́n tiẹ̀ ń mọ̀ pé padà wá bọ̀ wá bá mi. Màá ní ẹ please help me say daddy to buy this, to buy that fún mi.
Aw, mommy.
Mo jókòó ṣe bí òun kò daddy ẹ létí.
Guess what?
Ẹ kí ni?
Ǹjẹ́ mọ nǹkan tó mọ ẹ sọ?
Nǹkan tó máa sọ náà ni I want to buy shoe, I need dress, lẹ́yìn kí ló tún need?
Ó lóun need a beautiful car.
Yes, she wants it.
I know.
Because she's a big girl. And ẹ̀yin náà wo ọmọ mi bó ṣe posh. Tó bá jẹ́ mi ní posh lẹ máa ra fọ́mọ mi.
Oh.
Because ọmọ mi náà posh.
Hey, go mommy, go mommy,
It's all right. It's all right.
Àwọn ọmọ mi.
go mommy,
It's all right. It's all right.
Hey,
go mommy.
I'll give you a beautiful car.
ọmọ mi kọrin fún mi.
Trust your daddy. I'm going to give you a beautiful car.
Oh, thank you, Daddy. Thank you.
My sweetheart, my everything, my life.
It's all right. It's all right.
Yeah, etí mi.
Àní bó ṣe bí torí posh tá a sọ fún inú ẹ̀ ń dùn ní daddy.
Ayé bẹ́ẹ̀ bá dágbọ́n ẹ mọ́ ta mí.
Pé kí ni?
Ayé bẹ́ẹ̀ bá dòdò ẹ má mọ̀ gbé mi lọ.
Bẹ́ẹ̀ dídé kọ́ lọ gbé ṣíkì wá fún mi jàre.
Which baby are you talking of?
Ayé pógún, ayé pọ̀gbọ̀n, ayé pẹ́gbẹ̀fà. Ayé gbégbá bẹ́ẹ̀ bá dàgbọ́n ẹ mọ́ta mi. Bẹ́ẹ̀ bá dòdò ẹ mọ́ gbé mi lọ. Ó ní ayé bẹ́ẹ̀ bá dàgbọ́n ẹ mọ́ta mi o.
Ọlọ́run aṣágbára dọ̀tun.
Ẹ ṣé o, Ẹ ṣé mà.
Ẹ ṣé o. Ṣé
Wọ́n máa ròkè mọ́, ẹ ṣé gan o.
Ṣẹ́ẹ̀dẹ̀ tí ní pàrọ̀ ọmọ yín ti yá nísìn.
Màmí, èmi náà rí bóyá.
Ká dúpẹ́ fọlọ́run bá ní torí pé Ọlọ́run ṣèyanu. Ṣé rí ogun tó ń ja ọmọ yẹn, ogun inú ilé tí wọ́n ń gbé gangan ni o. Ogun inú ilé tí wọ́n ń gbé gangan ni. Ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ó ti ṣe ogun náà, ó bá wa paná ẹ̀ nígbà tí ẹni ẹ̀bọra gba létí pé ẹbọra kẹ̀. Ó ṣe ń gbé nìyàn létí, ṣùgbọ́n Ọlọ́run ti paná ogun. Ohun kan tó wá kù tẹ́ máa ṣe fún mi ńbẹ̀ ni wípé ẹ máa fi ọmọ yẹn síbí fún ìgbà díẹ̀ ní àyíká ilé Ọlọ́run kógun yẹn bá lè kú pátápátá.
Ẹ jọ̀ọ́ mà, ogun ìdílé àbí ogun?
Ogun inú ilé tí wọ́n ń gbé gangan.
Inú ilé yẹn gangan?
Bẹ́ẹ̀ni.
Ogun inú ilé logun tó ń jà.
Ogun inú ilé bí tí wọ́n ń gbé ni.
Ẹ màmí, tó bá jẹ́ wípé kó wà láyìíká lóògùn yìí máa fi ṣẹ́, kò sí problem, ẹ jẹ́ kó wà ń bí nígbà tí èèpo nìkan tó ń bá mi ṣe nílé. Oògùn nílé, ṣùgbọ́n oògùn yìí ó wá yà mí lẹ́nu, àǹtí mi, ẹ ń wò mí ràn ni.
Ẹ ṣé mà.
Ẹ ṣé gan ma, èmi ti fẹ́ máa lọ torí mo sì fẹ́ débì kan.
Ẹ ṣé, ẹ ṣé ìyàwó mi, ẹ ṣé, ẹ ṣé, mo dúpẹ́ o.
Ẹ ṣé,
Màmí, ẹ ṣé o.
Ẹ ṣé, àdúpẹ́ mà.
Ẹ ṣé o, Ọlọ́run máa gbà fún yín o. Àǹtí mi, àǹtí mi, ẹ wò mí níran ni.
Ara ẹ̀ balẹ̀. Ó gbọ́ nǹkan tí ìyá yẹn sọ. Wọ́n ní ogun yẹn, ogun inú ilé tẹ̀ gbé.
Bó tó yẹ kí wọ́n gbé ìlọmọ wa pé ṣàbíká kúkúrú nílé yẹn.
Wọ́n lógun inú ilé yẹn kò wọ́n máa kó kúrò náà, ṣùgbọ́n nǹkan tí mo fẹ́ sọ fún ẹ ni pé ṣé kèmí sọ tinú mi fún ẹ?
Àǹtí mi, mo fẹ́ gbọ́ aṣáájú méjì lọ.
Ṣé n sọ?
Ṣé fẹ́ fọ̀rọ̀ sábà wọn sọ fún mi ni? Ẹ sọ ọkọ tó bá wà nínú yín.
Àdùkẹ́, ibi tẹ́ ń gbé tẹ́lẹ̀tẹ́lẹ̀, ṣẹ́ bọ́ra ń lé ọmọ kiri lẹ̀?
Kò sí nǹkan tó jọ.
Inú ó ṣe jẹ́ pé inú ilé tẹ̀ ṣẹ̀ṣẹ̀ kọ́ lẹ bọ́ra ń lé yín kiri.
Ẹ but àǹtí mi, tí bá ní ṣe mistake, nígbà tí ọkọ mi orí owó máa ralẹ̀ yìí, àjọ ralẹ̀ ni, àjọ ṣe foundation ni, ìgbọ̀dọ̀ owó máa lẹ bọ́lá wá gbà wọ́n
Fìyẹn lẹ̀. Fìyẹn lẹ̀, fìyẹn lẹ̀, fìyẹn lẹ̀. Àdùkẹ́, mo mọ bẹ́ẹ̀ ṣe wà tẹ́lẹ̀, mo dẹ̀ mọ bẹ́ẹ̀ ṣe wà ń sìn.
Ẹ but àǹtí mi, gbogbo àwọn náà là ń gbàdúrà kí kọ́lọ́run bùkún wa, kọ́lọ́run ṣàánú wa, Ọlọ́run ṣàánú wa ni.
Àdùkẹ́, ọkọ ẹ change ẹ, ọkọ ẹ tẹ̀ǹdì.
Ẹ àǹtí mi, ẹ wò, ara lé ló ń mọ láwòdì òwe rẹ láǹtà ń pẹ báyìí kan máa gbọ́ nǹkan tẹ̀ ń sọ yìí, báyìí kan máa gbọ́ lẹ́nu yìí o.
Farabalẹ̀, jẹ́ ń sọ tọrọ fún ṣé wọn pé mi ò ní pẹ́ lọ sábùjá. Tí n bá dẹ̀ lọ sábùjá, mi ì ní fẹ́ kó tún máa pè mí kí n tún máa tún sáré bọ̀. Ṣé ò ń gbọ́ mi? Iṣẹ́ wo lọkọ ẹ ń ṣe?
Ọlọ́run tiẹ̀ ní jẹ́.
Ẹ̀bọra ń lé wọn kiri lẹ́nu, ẹ̀bọra ń lé yín kiri lọ́la. Àkọ́bí ọmọ fòṣọlẹ̀ ó kú. Àdùkẹ́, ọkọ ẹ tẹ́ ń dì mí, sòótọ́ fún mi.
Máa ṣe rí lótìtọ́, èmi ò mọ nǹkan kan. Nǹkan tọkùnrin bá fẹ́ kéèyàn rí nìyàn máa ń rí. Ọ̀rọ̀ tẹ́ ẹ ṣí mi létí yìí, ó jọ gàtẹ́, kò jọ gàtẹ́, ó fẹsẹ̀ méjèèjì ó fi tilẹ̀. Ọ̀rọ̀ yìí ń jọra wọn torí èèyàn bíi méjì mẹ́ta ló ti ń sọ̀rọ̀ létí mi o.
Ah,
Ìgbà tẹ́yìn tó wá sọ̀rọ̀ yìí, ẹ wò ó, tí n bá délé, orí owó á máa sọ.
ó dà. Ẹ́ tó bá délé, tó bá ẹ́ má ṣerú ẹ o. Style ọgbọ̀ngbọ́n ẹ̀rẹ̀ ẹ̀rọ̀ la fi máa yanjú ẹ̀.
Àǹtí mi, ṣe kọ́ ní owó pọ̀ wọn tó mọ́ mi lọ́wọ́ ni ikọ́ lọ́wọ́ àjọṣì kan ti kú. Àǹtí mi, orí owó á jẹ́wọ́ tó ti rówó.
Ah, jẹ́ ń sọ fún ẹ, torí ẹ bá gbóná tán dáadáa, orí owó á dorí ẹ bọra. Ọlọ́run má jẹ́ ó pàwọ̀ kan pàápàá sínú ilé ìtọ́ mo sọ fún yẹn.
Irọ́, irọ́,
So wá ọgbọ̀ngbọ́n ẹ̀rẹ̀ ẹ̀rọ̀ la fi máa ṣe tó fi máa yọ ọmọ ẹ tó kù tó máa mú kúrò bẹ́ẹ̀ tí gbogbo ẹ fi máa lọ. Òótọ́ ọ̀rọ̀ mo sọ fún ẹ, tó bá lọ gbójú kò, tó bá lọ gbójú kò.
ọgbẹ́ ọkàn rẹ o.
Sùúrù ni o.
Ayé pógún, ayé pọ̀gbọ̀n, ayé pẹ́gbẹ̀fà. Ayé gbégbá bẹ́ẹ̀ bá dàgbọ́n ẹ mọ́ta mi.
Ọkọ mi,
Bẹ́ẹ̀ bá dòdò.
ó ń bọ̀, ó ń bọ̀, àwọn ládẹ́ẹ̀dẹ́ o. Ṣé ẹ̀yin ò rí pé ọ̀rọ̀ ẹ̀gbọ́n yín yìí ó ní ó mú fura dání ni?
Bí tí báwo?
Ẹ wò, mi ì dẹ̀ fẹ́ sọ̀rọ̀ ìfún yín tẹ́lẹ̀ o. Bọ̀ mi mọ̀ bẹ́ẹ̀ ṣe máa gbà torí nǹkan pẹ́ bínú ìgbà yẹn lẹ́ máa bẹ̀rẹ̀ sí ní bínú. Àbẹ̀ ṣẹ́yìn ò rí ni bọ́mọ ṣe ń kú lénìí ló ń kú lọ́la nínú ilé ẹ̀gbọ́n yín. Ọmọ àkọ́kọ́ kú, ẹlẹ́ẹ̀kejì ló tún wà lórí bóyá ó máa kú bóyá ó máa yè yìí. Ẹ dẹ̀ mọ̀ bí wọ́n ṣe wà tẹ́lẹ̀ bá ṣe mọ̀ wọ́n tẹ́lẹ̀. Ẹ wo bọ́n ṣe wà nísìn. Wọ́n ń kọ́lé, wọ́n ń ra mọ́tò lóríṣiríṣi. Ẹ̀yin wo gbogbo àjálù tó ń jálù nínú ilé wọn yìí. Ẹ wò ó dàbí ẹ máa tẹ̀gbọ́n yín nínú o.
Ṣe tójú sọ yìí ló tójú sí mi nù. I don't know. Mi ò mọ nǹkan tẹ́ ń sọ. I don't know.
Kò tí ì wá kò rí èyí mi mọ́.
Ó tójú ṣe mi, ó tójú sí mi náà. Tí mo bá lọ́rọ̀ yìí èmi mo parọ́ ni. I don't know. I don't know.
Kò yé mi o, kò yé mi rárá rárá.
Sit down. Why should I sit down? Kí n jókòó kémi náà lè kú àbí? Is that what you're saying to me? Kí ni reason tí màá ṣe jókòó nulẹ̀ yín náà? Kẹ́ lè pẹ̀mí náà bẹ́ẹ̀ ṣe ń pa wọ́n. Àbí? Ẹ ṣe hà. Ọmọbìnrin lànà ẹ̀ ṣe mí, obìnrin lànà ẹ̀ ṣe mí. Ètùtù ajé tẹ̀ ń fa àwọn ọlọ́mọ ṣe, ẹ stop ẹ̀. Tẹ́ ẹ̀ bá ro tara yín, tẹ́ ẹ̀ ro ọjọ́ iwájú yín, tẹ́ ẹ̀ ro àtúbọ̀tán yín, ẹ ro tọmọbìnrin. Ta ló máa bu yẹ̀pẹ̀ sí yín lójú? Ẹ ti pàkọ́, ìmí ilẹ̀ kódà ẹ jẹ́ bẹ̀rù Ọlọ́run.
Àbúrò, why are you talking like this?
Why am I talking like what?
Why are you talking like this?
Why am I talking like
Ṣé o pé òun pé kí ọmọ mi máa kú ni? Do you think I'm happy?
Ẹ má pretend jọ, ẹ má tẹ́ bá láti fi àwọn ẹ má àti fẹ́ mi o. Irú kílẹ̀ bá ìṣe náà, ọjà ẹlẹ́pẹ̀ mi ni. Ṣé bẹ́ẹ̀ wálé mi? Ẹ bẹ́ẹ̀ rọ mi pé kí má fún ilé ẹja kí kọ́ ẹ bọ́ ṣe pẹja ṣé ẹ̀sán bẹ́ẹ̀.
O ní láti fún mi lówó fún business kankan. Mi ò ní ìdẹ. Sórí nǹkan tó wà ń bẹ̀ ni pé mo fẹ́ kó bá fún mi lẹ́ja mọ́. Mo fẹ́ kó kọ́ mi bọ́n ṣe ń pẹja ni. Ẹja bọ́n ṣe ń pa yẹn gangan ni mo fẹ́. Bó ṣe ń ṣe tó ṣe ń tó fi ń tẹ́ ń dín yẹn, ìyẹn kan ni mo fẹ́.
Kò rí bẹ́ẹ̀ náà. Kò rí báwo ló ṣe rí? Kò rí bẹ́ẹ̀ báwo ló ṣe rí sẹ́ẹ̀? Ẹ sọ fún mi, mo ṣàlàyé fún yín jẹ́ mo ní pé Ọlọ́run ló ń ṣe fẹ́ mi. Èmi ò tẹ́ǹdì bíi tiyín o. Bẹ́ẹ̀ ṣe wá tẹ́ǹdì, ẹ lọ bá wọn kọ́ bá yín ṣe ètùtù ẹ̀rọ ẹ̀ kó rọ̀ kó má kó gbogbo ọmọ ọlọ́mọ yín lọ́wọ́. Ṣé kò ṣe yín ni? Ẹ ti ẹ bẹ̀rù Ọlọ́run. Ẹ bí ọkọ ẹlẹ́rìí o. Nǹkan tó bá fà àwọn ọmọ ẹ̀ ṣe kó ṣàlàyé fún ẹ. Bí lẹ́rìí.
Come back here.
Ẹ lọ.
Kábí burúkú ẹ̀wọ̀. Àṣepọ̀ nìkan. Àṣepọ̀ ní àìdá tó gbé lọ́mọ ènìyàn. Orí owó. Inú máa jí o. Àṣé o fẹ́ mi kó pa mí lọ́mọ ni. Àṣepọ̀ ò nífẹ̀ẹ́ mi. Ìwọ wá dá ọgbẹ́ ọkàn ẹgbẹ́ àjìnà sí mi lọ́kàn. Afẹ́fẹ́ ti fẹ́. Àti rí fúnra díẹ̀. Àṣepọ̀ ló pa mí lọ́mọ. Àṣé o tẹ́lẹ̀ owó ẹ̀ ni. Kò dẹ̀ fojú ṣe bí ìgbà tó kò nífẹ̀ẹ́ mi. Àṣé o nífẹ̀ẹ́ mi. Ó nífẹ̀ẹ́ mi. Jọ sọ fún mi. Second born ló wà láyìíká ní church. Kò tó ayé ló wà ní ọkùnrin àwọn ènìyàn bàbá. Wọ́n jẹ́ kí n sọ fún ẹ, tí ọmọ yẹn bá kú, CNN á gbé ẹ. Wọ́n bọ́dẹ̀ pẹ̀lú àgbé ọ̀rẹ́ mi àti ẹ. Ó tí níbi tíyàwó tí wọ́n kọ̀ lẹ́wọ̀n. Máa mí sọ pé mo sì ẹ́ dé bèbè wọn kí n tó padà lẹ́yìn ẹ̀. Wọ́n sọ fún mi, mi ò gbọ́. Aláyé sọ fún mi, ẹ̀rọ kan sọ fún mi, gbogbo èèyàn sọ fún mi, wọ́n ní wọ́n tó ọmọ mi. Iná kú, ó fi ẹrú pọ̀jù. Ọ̀gẹ̀dẹ̀ kú, ó fi ọmọ rọ́pò. Bí aládìí ó bá sí nílẹ̀, ọmọ wọn ló jogún ẹ̀bù. Orí ọmọ tó bá kú wọn gbogbo ọmọ tá a kó jọ yìí, ta ló máa ṣẹlẹ̀ dẹ́lẹ̀? Lọ́wọ́ ọmọ mi wá, lọ́wọ́ ọmọ mi wá.
Ẹ o, ẹ pẹ́ fún wa. Ìyàwó mi rèé.
Ìyá wa.
Àbúrò mi sì rèé.
Ilé máa kùn.
Rárá bàbá, rárá sà, àdúgbò fọlọ́run sà.
Ìyàwó ẹ̀ rèé.
Ẹ o.
Yes, ma'am.
Lóòótọ́ mo wá sí ọ̀dọ̀ yín, mo ní mo fẹ́ ṣoògùn owó. Ẹ dẹ̀ ṣàlàyé fún gbogbo àwọn nǹkan tí màá lò láti fi ṣoògùn owó. Bàbá, mo mọ̀, ó dá mi lójú pé mi ò padà wá mọ́. Ṣé ẹ ṣe oògùn owó yìí lẹ́yìn mi ni? Kò yé mi bàbá.
Sí lẹ́yìn rẹ̀ wẹ̀. Séyàn máa fárí lẹ́yìn olórí bí ni? Ẹ̀mí ò mọ nǹkan kan nípa pé ọwá bí mo wá sí nǹkan lẹ́yìn rẹ̀. Ọbẹ̀ mi kì í ṣe Ọlọ́run padà bọ̀ lọ́wọ́. Owó tí wọ́n ní ibo ni wọ́n ti rí?
Bàbá, Ọlọ́run ni. Àṣírí ọ̀rọ̀ mi mi sọ fún ẹ̀dá alààyè kankan. Ṣùgbọ́n nǹkan tó ń ṣẹlẹ̀ yìí ló ṣe máa mú kí n sọ nǹkan tó wà nídìí ẹ̀ fún yín. Ṣe rí ní kété tí mo kúrò ní ọ̀dọ̀ yín.
Move up.
Okay. Ẹ̀yin sọ ń sìn pé wọn ò padà wá sọ́dọ̀ yín, àwọn náà láwọn ò padà wá. Wọ́n wá ṣàlàyé fún wa ń sìn wípé àwọn ọmọ yahoo kan ara wọn làwọn ti rówó. Tó bá jẹ́ pé bẹ́ẹ̀ ni lóòótọ́, kí ló fa àjálù tó ń jálù wọn? Because gbogbo wa mọ̀ pé tí ó bá ṣẹ̀ṣẹ̀ owó, ẹ̀gbọ́n mi ò lówó tẹ́lẹ̀, wọ́n bẹ̀rẹ̀ sí lówó lẹ́yìn owó yẹn, àjálù bẹ̀rẹ̀ sí jálù wọn. Gbogbo wa dẹ̀ mọ̀ pé tí ó bá ṣẹ̀ṣẹ̀ owó, ẹ̀yẹn ò kí ń da. Kí ló fà yẹn?
Ọ̀rọ̀ yìí sọ́sẹ́mi náà lẹ́nu ọ̀bùyọ̀ sí, àmọ́ kùrìtà tá a dé dúró wà yìí, á bi àwọn onílẹ̀ léèrè kán bá wa tàmálẹ̀ sí èyí tó ṣẹlẹ̀ tó fi rí báyìí.
Bàbá, eléyìí jẹ́ kàyéfì fún wa, ó yà wá lẹ́nu.
Ìmọ́lẹ̀ ọ̀tàn sí ní ìsìn. Ọlúresí wárésí mi ní mọ́wọ́ ẹ̀rà ìjìdé ẹ̀rà ìjìdé ẹ̀rà ìjìdé. Àwọn ni wọ́n tẹ ìkòkò nífà adíáfúnládì tí ń ṣe ń gbàjámọ̀ ẹranko ládìí èéfi ọwọ́ rẹ̀ lulẹ̀ lẹ̀ ṣe. Ọ̀yẹ̀là ọ̀yẹ̀là ọ̀yẹ̀là, tọba bẹ́ mẹ̀sìn àgúnkùnrin kọ là, tọba bẹ́ mọ̀rin àbádà kọ là, tọba bẹ́ńdì ìrókò ńdèta kọ là.
Níbo la mọ̀ tí ìṣẹ̀lẹ̀ yìí ti ṣẹ̀ wá? Mo ní níbo la mọ̀ tí ìṣẹ̀lẹ̀ yìí ti ṣẹ̀ wá? Òkùnkùn ṣú, oṣù, oṣù, oṣù biribiri.
Àkànfẹ́ lè ṣe sáǹpù ni o, torí ó pọ̀ ó pọ̀ ó pọ̀, ó ti yẹ. Ọkùnrin kan ti ra ilé.
Wow.
Wà mọ́tò débi tá à ń lọ.
Wow, this is wonderful. Wow.
Ó ti yẹ. Wàá yọ fílì ń bẹ̀, wàá yọ gbogbo, wàá tún yọ plásítà ń bẹ̀. Bílẹ̀ yẹn ṣe rí gangan ni.
Irọ́ irọ́ irọ́, ebi gan ni mo fẹ́. Ilẹ̀ tó tẹ́jú báyìí, àgbàlá mo fẹ́ fi kọ́ pẹ̀lú nice corner piece. Ah, nǹkan tẹ́bi fẹ́ leléyìí náà.
Ó dàbí o lọ́rọ̀ gbọ́, àgbàlá wèrè wo ló fẹ́ fi kọ́? Ṣọ́ba ní ẹni o fẹ́ kọ́ pálásì ni. A sọ pé bẹ́ẹ̀ ni ilé ẹ wà, ṣo fẹ́ tẹ̀sù mọ́lẹ̀ ni? Ṣọ́mọ Jésù ni ẹni.
Ẹ̀gbọ́n ẹ̀gbọ́n, èṣù yẹn gan ni mo fẹ́. This is where I want. Ibi gan ni mo fẹ́ sẹ́.
Kí ló ń ṣe tó?
Owó wà lọ́wọ́ mi.
Ẹ̀ẹ́.
Yes.
Kábẹ́ lánú ẹ̀, epo wà lọ́wọ́ ẹ̀ àbí? Ẹ̀yin ò lè ẹ̀yin boys àbí kí ni?
Ẹ jẹ́ ká bá jẹ́ ń bẹ̀.
Ilé àmì lélẹ́yìí o. Èèyàn kẹrin tá máa tà fún ni ó ti di gòbé o. Tó bá dẹ̀ sọ pé òun ló ń wù ẹ́, ẹ kò séṣù kò sí ẹ kò ìyẹn náà lọ. But èmi ò ní time láti ta ilé, mi ò fẹ́ ṣẹ̀wọ̀n. Ó ti yẹ. Ṣo fẹ́ rà bó rà? Èmi ò ní time, àwọn èèyàn wà.
Ilẹ̀ tèmi fẹ́ leléyìí.
Ilẹ̀ tó fẹ́
Mi ò ní interest sí any other one apart from this one.
Kí ló dé?
Padà owó ẹ̀.
Kí ló dé?
Jẹ́ kí n sọ
Ẹgbàlẹ̀ kínní, ẹgbàlẹ̀ kejì, ẹgbàlẹ̀ kẹta. Kí ló dé? Tọ́ba lè ní títí tó tọ́ba lè ní títí wọ́n gbọ́dọ̀ padà bẹ́ẹ̀ yẹn lé.
Mi wá gbọ́ o.
Kí ló dé?
Mi wà ní yìnyín ẹ̀ ń bọ̀ mọ́.
Ẹ kí ló fẹ́ ṣe?
Mo ti yìn ẹ́ ń bọ̀ lẹ́ẹ̀mẹ́ta.
Kí ló fẹ́ ṣe?
Kò wọlé sí ẹ lára.
Nígbà yẹn kọ́.
Tó bá tún wá sáyé ẹ wá. Kílẹ̀! Tó bá tún ayé wa, ó ní máa bá bàbá dúró mọ́ dàpọ̀ lórí burúkú. Àlàyé àlàyé pẹ̀lú tó àkútú ẹ̀ ó dọ̀nà ọ̀run.
Àwọn fi òkú ilé síbí báyìí náà. A gbọ́dọ̀ gbé irísí àmà náà. Kí la fẹ́ ṣe ń sìn? Ọlọ́jọ́ gbọ́dọ̀ máa ń gbà ẹ́. Ẹ ọmọ tó sọ. Wo jẹ́ ká.
Lè bóyá ṣe bí mugu gbèdé ní ẹ̀yìn. Ẹ gbé wọnú dáadáa. Kò tó tẹgbẹ́ yẹn lọ kọ́bẹ̀ wà mẹ́ta. Ẹ fi tó bọ̀. Ẹ dá yẹ pé bọ́, ẹ dá yẹ pé ẹ ti ṣe ọlọ́gbà o. Ẹ dá yẹ pé bọ́. Ẹ ti ṣe.
A ti parí iṣẹ́ yẹn, bàbá.
Ẹ ti ṣe.
A ti parí iṣẹ́ yẹn,
Ẹ ó ti wà kọ́bà rẹ̀. Èrè ní kíní burúkú yìí. Òrò orí ẹ̀ borí àgbàdo.
Mo tiẹ̀ ń dán ní kọ́mọ Jésù lò, mo ní kó gbẹ́sẹ̀ náà.
Mo dìídì tẹ̀lé yín wá síbí ni nítorí pé itọ́ tèmi pẹ̀lú ẹ̀ ń lérí. Mo ní máa sin wọnú kòtò báyìí. Ètò rẹ̀ ló jẹ́ kí ní kẹ́ wá gbé mi ní tàbí wá bẹ̀rẹ̀ ẹ̀ báyìí.
Bàbá.
Àkútíkú ẹ̀ lọ́nà.
Ah, èèyàn máa dá yín, ẹ máa burú gan-an. Ṣùgbọ́n nǹkan tí màá ṣe fún yín gbà.
Kí ló dé tó pè wá ń pè pàjáwìrì?
Àwọn máa dáyé ni àwọn ló pa bàbá mi ṣọkan ṣoṣo tí mo ní láyé àtọlọ́run.
Kí wàá ló fẹ́ ká ṣe fún ẹ gangan?
Mo fẹ́ kẹ́ ẹ gbé ìkòkò ẹ̀mí fún mi.
Ìkòkò ẹ̀mí?
Bẹ́ẹ̀ni.
Ìkòkò ẹ̀mí ló lánú pàgàrà pé bẹ́ẹ̀ yẹn. Ẹ́
Bẹ́ẹ̀ni.
Ìkòkò ẹ̀mí, orí ilẹ̀ tí kòkò ẹ̀mí bá wà, ẹyẹ ò ní ké bí ẹyẹ mọ́, bẹ́ẹ̀ sì leku ò ní ké bí eku mọ́, ọmọ ènìyàn ò sì ní fọhùn bí ọmọ ènìyàn.
Ìkòkò ẹ̀mí, ìkòkò ẹ̀mí ló ní ká gbélé ọ lọ́wọ́. Ìkòkò ẹ̀mí ò ṣe nǹkan gidi tó lè wà lórí ilẹ̀ yèèpẹ̀. Tó o bá fẹ́ ká gbé fún ọ, a máa gbé fún ọ o. Àmọ́ ìkòkò ẹ̀mí tó ń wò yẹn, ibikíbi tó bá sọlẹ̀ sí, táwọn èèyàn bá ń gbé bẹ́ẹ̀, wọn ò ní fèrè lórí òróǹro, torí àwọn ẹbọra kẹbọra ló máa bá wọn jẹ, ló máa bá wọn mu. Àmọ́ o, tó o bá fẹ́ kòkò ẹ̀mí, a ṣetán láti gbé fún ọ, a sì tún ṣetán láti gbẹ̀san ikú bàbá rẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ìkòkò ẹ̀mí o! Gbà á jẹ́ fún ẹ bó ṣe jẹ́ fún àwọn aṣíwájú.
Àṣẹ.
Ẹ ṣé, mo dúpẹ́ lọ́wọ́ yín, ẹ ṣé gan. Lórí ilẹ̀ yìí, eku ò bá dún bí eku mọ́, ẹyẹ ò bá dún bí ẹyẹ. Ẹ ṣé gan.
Bímpé, iṣẹ́ tó rán wa a ti ṣe. Ìkòkò ẹ̀mí tó ní ká gbélé ẹ lọ́wọ́ àti gbélé ẹ lọ́wọ́ o. Àmọ́ ó wà kún nǹkan ẹyọ kan tó ní ká ṣe fún ẹ. Ó ní ká bẹ́ẹ̀ gbẹ ẹ̀san ikú tó pa àwọn bàbá ẹ̀. Ìwọ, ìwọ àtiwọ, àsìkò ti tó báyìí tẹ́ẹ̀ lọ bá mi gba ẹ̀san ikú tó pa bàbá Bímpé.
Olórí, iṣẹ́ tẹ́ ẹ rán wa ó di dandan a ó jẹ.
Èní ni èní yìí ń jẹ́.
Bẹ́ẹ̀ni, ó di dandan ká bá a ṣe.
Ẹ ṣé gan, ìyẹn lẹ́gbẹ́, ẹ ṣé gidi.
Àbá tí alágẹmọ bá dá, òun ló sà òkè gbà. Iṣẹ́ tó bá dẹ̀ rán ikọ̀, òun ni ikọ̀ jẹ́. Iṣẹ́ tí mo fẹ́ rán yín kò ní hun yín o. Ìwọ àtiwọ àtiwọ. Wò ó, ọmọ Bímpé, iṣẹ́ tó rán wa mo ti jẹ́ fún ẹ. Àmọ́ o, nǹkan tó máa wá ṣe fún wa báyìí ni pé àsìkò ti tó láti darapọ̀ mọ́ wa nínú ẹgbẹ́ yìí. O ò ní ẹ̀tọ́ láti bá ọmọ aráyé ṣe mọ́ báyìí.
Bẹ́ẹ̀ ni, olórí, máa tó darapọ̀.
Òní lọ́jọ́ pé báwo gbẹ̀san gbogbo iṣẹ́ ibi tó ń wù àti gbogbo ìwàkiwà tó ń wù látijọ́ yìí. Òní lọ́jọ́ ẹ̀san. Kó má ta ilẹ̀ kan fún èèyàn mẹ́rin, òní lọ́jọ́ pé.
Bẹ́ẹ̀ni, wàá ta ilẹ̀ kan fún èèyàn mẹ́fà, wàá ta ilẹ̀ kan fún èèyàn márùn-ún. Ẹ mú àwọn ẹni ẹlẹ́ni, ẹ dẹ̀ ẹ̀mí wọn légbodò lẹ́ni ni ó ráyè mọ́.
Ìrẹ́ ló múra ètò ń bá rojọ́. Ìwọ ẹ̀yin ọmọ ẹ̀dá dámọ̀, ẹ̀yin ọmọ ènìyàn, ìkà ń gbénu yín, kà sí ń bẹnu yín. Ìwọ èní lọ́jọ́ kù rẹ pé wọlé kó wòkè, èní ló ráyè mọ́.
Bẹ́ẹ̀ ni gbogbo ẹni sọ̀rọ̀. Ló ráyè mọ́. Ṣé wọn ò sọ fún yẹn tẹ́ fẹ́ wá bá mi? Àjẹtì ni. Ẹ padà lọ bá ẹni tó rán yín pé ẹ bá mi lé. Ẹ gbọ́.
Ó yá gbà.
Bàbá, àṣé nǹkan tí mi ò mọ̀ pọ̀ jù nǹkan tí mo mọ̀ lọ. Ẹ jọ̀ọ́ gbà mí, ẹ jọ̀ọ́ torí tọ́lọ́. Nǹkan tí bàjẹ́ kọjá àlà. Bàbá, ìṣàánú mi, kí la máa ṣe báyìí tí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ máa fi tán lẹ̀?
Kò sí ṣíṣe, kò sì ṣàìṣe, àfi kẹ́ ẹ kó jáde kúrò ní ilé yìí. Ẹ̀yin náà sáà ti fojú ara yín rí wípé ẹni tó talẹ̀ yìí fún wọ́n pa ni.
Wọ́n pààyàn sórí ilẹ̀ yìí, àwọn ọmọ ní nǹkan wá fi ó kan kéjì wípé àwọn fẹ́ gbẹ̀san, ẹlẹ́gbẹ́ ọmọ sì ni. Ọba fọ̀rọ̀ lọ àwọn ẹgbẹ́ rẹ̀, òun ló fa àjálù tí í jálù nulẹ̀, kì í ṣe pé yàn kan ṣẹ́sọ owó.
So bàbá, ọ̀nà àbáyọ kan ṣoṣo tó wà ń sìn ni pé kẹ́gbọ́n mi kó jáde nínú ilé tó ń gbé ń sìn.
Bẹ́ẹ̀ni.
Bọ̀ ilẹ̀ yẹn nìkan náà ni problem.
Ó ti tán.
Gbogbo owó wọn, wọ́n sì lè máa ná nǹkan wọn lọ.
Bẹ́ẹ̀ni, lórí ilẹ̀ ọ̀hún gangan.
Ẹ ti gbọ́.
Ìyẹn dẹ̀ tún dà.
Ẹ̀yin náà ṣáà gbọ́.
Ẹ máa lọ padà bọ̀ sí.
Oṣù, oṣù, oṣù biribiri. Èdùà bá wa tàn mọ́lẹ̀ sí. Èdùà bá wa tàn mọ́lẹ̀ sí. Ayé ilé o, ayé àkàmọ́ra. Mo fẹ́ dógún, mo fẹ́ dọ́gbọ̀n, lúkúlùkù ń sáré owó. Owó, owó, owó.
Olùṣègùn, Olùṣègùn ní ọmọ, ní ọmọ, Olùṣègùn ní ẹ̀mí mímọ́, Olùṣègùn ní mẹ́ta lọ́kan.
Orúkọ Jésù, agbára ẹ̀jẹ̀ Jésù, àpáta Ísírẹ́lì, àforúkọ ńlá yìí tó tóbi jùlọ lé ẹ̀mí òkùnkùn tó ń bẹ nínú ilé jáde, ó yá máa jáde, ó yá máa jáde, ìwọ ẹ̀mí òkùnkùn, ó yá máa jáde, ìwọ ẹ̀mí òkùnkùn, ó yá máa jáde, bọ́ọ̀rọ̀ Ọlọ́run, ó yá máa jáde, torí ní orúkọ Jésù kí gbogbo eégún máa wọlé, ó yá máa jáde lọ, ó yá jáde lọ, ó yá jáde lọ. Jáde lọ, jáde lọ, jáde lọ, jáde lọ, ìwé ẹ̀mí òkùnkùn, ó yá jáde lọ.
Hallelujah! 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 Tẹríba, ẹ̀mí òkùnkùn tẹríba. Tẹríba, ẹ̀mí òkùnkùn tẹríba. Nítorí pé gbígi tọpẹ́ lómi tẹríba fún afẹ́fẹ́. Tẹríba lórúkọ Jésù.
Thank you. Thank you, Jesus. Thank you.
Olúwa o ṣeun, ọba tó ṣèlérí tó mú ìlérí ṣẹ, ọba tó wí bẹ́ẹ̀ tó ń ṣe bẹ́ẹ̀, Olúwa o ṣé, òwí bẹ́ẹ̀ ń léṣe bẹ́ẹ̀ nírìn àjò. Adúpẹ́ agbẹ́yìnga yìí lógo lórí ìdílé yìí nígbà jẹ́ ká parun, ẹ jẹ́ kí Sátánì ò fi wọn jẹ. Adúpẹ́ pé ẹ jẹ́ kó jèrè ayé wọn. Adúpẹ́ pé ẹ bá wa lé ẹ̀mí òkùnkùn jáde nínú ilé náà. Olúwa o ṣé, bàbá o ṣeun. Mo sọ fún yín jọ́sí, mo ní kò sí tó máa sọ ọmọ yín kó máa wà òkè tó bá ti lọ sí ó yẹ àdúrà yín ti gbà, ogun tó ti ṣe òní gbé ọkàn yóò balẹ̀.
Àmín Jésù. Àmín.
Ọmọ náà ẹ ò ní wà.
Àmín Jésù.
Kò ní ṣàìsàn mọ́.
Àmín.
Ẹ nídìí láti kókó jáde nínú ilé yín mọ́. Ipa òkùnkùn ti jáde, ìmọ́lẹ̀ Ọlọ́run ti tàn sínú ilé yín, agbára Ọlọ́run ti yí ilé yín ká.
Àmín Jésù. Mọ́mì, nǹkan tí babaláwo sọ fún wa ó ní pé kí ẹ̀gbọ́n mi má gbénú ilé yìí mọ́ o. Ẹ̀bọ̀ mo rí tí nǹkan jáde ń sìn.
Ó ti jáde lọ, kò sógun mọ́.
Kò sógun mọ́.
Sí wàhálà mọ́.
Ah, thank you, Father.
Ipa òkùnkùn.
Olúwa ṣe.
Ẹ̀jẹ̀ Jésù ti yí lẹ́yìn ká. Ẹ̀jẹ̀ Jésù ti yí lẹ́yìn kó.
Kí ló ṣe yàdá mi? Yàdá mi! Ẹ má kẹrù, ẹ má ti kẹrù bọ̀.
Níbi tá a lọ mọ́.
Mọ́mì, ẹ bẹ́ẹ̀ ni bọ̀ bọ̀tẹ́ ẹ jẹ́ ẹ bá wa tún ṣàdúrà ní gbogbo pálọ̀.
Kò sí wàhálà, ẹ̀jẹ̀ Jésù ti kúnnú lẹ́yìn.
Nínú ilé yẹn bá wa.
Orí mi kò sọ̀rẹ́, ire lójú owó rí, ayé mi kò dire, ire ni mo yàn. Orí mi kò sọ̀rẹ́, ire lójú owó.